Onílé mo kágò, onílé mo kágò, onílé mo kágò. Eégún ò ní sanwó bodè kó tó wọlé. Èèwọ̀ ni, èèwọ̀. Òfún nàgbẹ̀nọ́gbà lórúkọ tá à ń pè wá jẹ́. Àjànàmọ́ tìpàtìpà lórúkọ tá à ń pè wọ́n olókun. Agbáyé níyì lórúkọ tá à ń pè wọ́n owó. Awáyé mátẹ̀ lórúkọ ìwọ ajé. Ọ̀bàràpẹ̀tù, ọ̀bàràpẹ̀tù, babaláwo ajé, ó dífá fún ajé lọ́jọ́ tí ajé ń sunkún àìrówó ná, tó ń sunkún àìrówó lò. Ọ̀bàràpẹ̀tù, mo ti mọ orúkọ tí ajé ń jẹ́ lẹ́ni o. Ọ̀bàràpẹ̀tù, mi ò gbúdọ̀ rárú owó. Ajé ilé olókun, alukọ̀ ilé ọlọ́sà, má gbé e lọ síbi kankan mọ́ o. Gbé ire lọ bá àwọn tí mo ti ṣàánú fún, tí mo ti fún lọ́wọ́. Jẹ́ kí owó tí mò ń fún wọn kó di irú, kó di gbà mọ́ wọn lọ́wọ́. Ajé o, wá gbé ajé tèmi Adédọ̀tun ọmọ Adébàjọ wá fún mi lẹ́ni o. Ìṣẹ̀dá o, gbé owó tèmi wá fún mi, mo fẹ́ náwó.
Onílé àgò èyí tàgbáyé fún.
Mo ń gbọ́ yín lọ.
Yeah, mo mọ̀ pé òun gbọ́ mi. In fact, mo mọ̀ pé o wà attentive. But the point is, mo fẹ́ kó ṣe tán pẹ̀lú nǹkan tó ń ṣe. Kó má dàbí pé mò ń distract attention ẹ lórí fóònù ẹ. Ó ti ẹ̀ mo wá ra a ní sùúrù, we have all the day.
Okay, fún mi ní just a moment.
A moment.
All right, ẹ má bínú.
Oh.
I'm sorry.
Bínú kẹ́. Ta ló bínú pẹ̀lú olówó? You see, there's this business. Tí àjọ ó ti yẹ. But then owó yẹn gara díẹ̀. So we thought of ta lẹni náà tó jẹ́ kó lè gbà wá kúrò nínú hílà ìlò yìí. Tó ṣe pa ló máa lọ bá ọ̀tá wa, ká ló máa béèrè owó lọ́wọ́ ẹ̀. Ọ̀rẹ́ náà la lè wá bá. And when we search around, ọ̀rẹ́ mi, ìwọ nìkan ni the only person bó ló lè ràn wá lọ́wọ́. So òun lèmi àti ẹ̀ ṣe wò pé gbogbo ego wa ká. So because a mọ̀ pé wọ́n ló lè yọ wá, òun ló jẹ́ kí ìṣòro wa la gbé wa bẹ́ẹ̀ o. Kì í dẹ̀ ṣe owó tó yẹ pé ó gara níwájú ẹ̀, ó lè gara lọ́dọ̀ tiwa, but when it comes to you, ọ̀rẹ́ mi, Ọlọ́run gbé ẹ sípò láti lè yanjú ẹ̀. So that is why we are here.
Orí ẹ business nǹkan tá ní àti fi ṣe kò ju bí i 60 million.
Ìwọ nìkan dẹ̀ ló lè fún wa.
A ti ṣàdíẹ̀ jọ náà ní ẹ̀ ọ̀gbẹ́ pé àwa náà kì í ṣe pé a ti ṣàbí àbí 10 million jọ. Ó ti mú 6 million wá, èmi ti mú 4 million wá, so ó kù 50. Yeah, ṣé wàá mú the sweetest part business ni pé tá a bá invest owó yẹn sínú business, ó kéré jù tá a máa ní pé a máa ní 40 million.
That is the list. Ìyẹn ta ó láwọn strategies kankan kan tẹ́ pé tá a bá put in.
Ṣé wàá rí nǹkan tó wá dùn mọ́ mi jù bẹ́ẹ̀ ni pé since pé wọ́n ló fẹ́ contribute lion share ẹ̀, tá a bá ti fẹ́ pín owó yẹn náà, ratio tiẹ̀ náà òun ló máa pọ̀ jù.
Ṣé rí, lóòótọ́ owó tí a sọ yìí owó tó kéré.
Oh!
What is really ṣé mo kéèyàn lè predict èèyàn, kéèyàn dé lè right. Ọlọ́run fi mí sípò yẹn. Mo sọ fún ẹ, mo ní dábàá ti dọ́gbù ẹ̀. The only thing tó máa sọ fún wa ni pé kò tó nǹkan. God bless my friend.
Amen. Amen.
Báwo ni ẹ kẹlẹ?
Bọ̀dá pupa, kílẹ̀ jẹ́ kílẹ̀ mu?
Ah, since tó jẹ́ pé nǹkan tá a bá wá ó ti níyànjú. Ẹ tẹ bá ní àmàlà. Àmàlà dúdú ní omi like white. Ẹ sì gẹ̀ gbẹ̀gì àti ewédú. Bàbá mi fẹsẹ̀ ẹran sí.
Ẹsẹ̀ ẹran náà bẹ̀ ọ̀dà àmúdé tán.
All right. All right.
Àǹtí. Ẹ rántí béèrè lọ́yẹ̀ mi.
Mi ì gbàgbé. Oúnjẹ ọ̀tọ̀ sí yín.
Kí lẹ rí?
Ẹni tó bá fàyín ni mo ń jẹun.
Ah. Ẹni tó rẹwà ló máa fún lóúnjẹ.
Bẹ́ẹ̀ ni.
Ẹjọ́, báwo ni ìwọ gangan fúnra rẹ ṣe rí? Owó mìíràn. Èmi lẹni tó bá ìwọ o fẹ́ wọ ọ̀rọ̀ sí mi lára. O fẹ́ wọ ọ̀rọ̀ sí mi lára. Ìwọ o fẹ́ yọ ọ̀rọ̀ lára tèmi. Who are you? No, no, no. Èmi lẹni tó bá èmi ugly. Wọ́n mẹ́ta arú ẹ̀ ni mo ń sanwó oṣù wọn.
Àwọn mẹ́ta òun lẹ̀ ń bọ́, kì í sèmi lẹ̀ ń bọ́. Ilé ọ̀gá mi mo wà.
Who are you?
Ọ̀rẹ́ ti náà. Sídì.
Ọmọ ọ̀dọ̀ lásán lásán.
Sùúrù, ní sùúrù.
Ìwọ lọmọ ìlò lásán lásán.
Ṣé o ṣe ọmọ ọ̀dọ̀ lásán lásán ni? Who are you?
Ẹ̀mọ tẹ̀ ń bá sọ̀rọ̀, ẹ̀mọ tẹ̀ ń bá sọ̀rọ̀ ni.
Ó yá, jẹ́, who are you? Who are you?
It's okay, ọ̀rẹ́, calm down.
Ó wà ń bí báyìí náà.
Mo ti fẹ́ address it.
Yeah, address it.
Ọ̀gá mi, ọmọ kan bíi 1 billion, ọ̀gá tán, ó dúró re, ó dúdú, ọ̀rẹ́ wà, irùngbọ̀n rẹ, gbogbo rẹ̀ lọ fresh síbẹ̀, ẹ̀yin ojú ló funfun yìí, ó yàtọ̀ sáwọn kan odógún nọ́mbà wọn. Mo gbé fún ọ tán, bọ́ bá pè mí lẹ́ẹ̀kan in down 15 times. Ọ̀gá mi o, àdèmọ́rú wọn, àwọn èèyàn méjì ni wọ́n wá àyín. Àwọn kan wọ́n wà deposit, àwọn kan wọ́n wà tọrọ ni àmọ́rú yín.
Ọmọ ọ̀tá ni ẹ. Ọmọ ọ̀tá ni, you are a thug. You are a thug. Hoodlum ni ẹ. Mo dẹ̀ kọ́ ẹ kí àtẹ̀jọ́ máa barter words. Mo jọ gbogbo kan mo lè ra ẹ pa. The fact that I'm in your boss house kò túmọ̀ sí pé kò máa rí mi fín. Rubbish.
Kí ló dé? Mo ní àlejò méjì. Ìwọ dẹ̀ fẹ́ entertain ẹnìkan, ṣó make sense yẹn?
Ah.
Sídi.
Irọ́, irọ́, it's okay.
Sídi, béèrè nǹkan tí àlejò mi máa jẹ. Àwọn méjèèjì kò dẹ̀ ṣe fún wọn. Ọ̀rẹ́ mi ti sọ tiẹ̀, ọ̀rẹ́ mi kejì ni kò béèrè lọ́wọ́ ẹ̀.
Mi ò tẹ̀ jẹ́ kankan mọ́.
It's okay.
No, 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 no.
Ṣé o fẹ́ máa bínú?
No, no, no. I'm okay, I'm okay. Ó lè máa lọ. Mo lè kanra mọ́ ẹ o. Inú ẹ ń bí mi.
Ó ti bẹ̀ẹ́, ó ti bẹ̀ẹ́, ó ti bẹ̀ẹ́.
Tí máa ti 5 years.
Tó bá wà.
Dòdò ńkọ́?
Mi ò mind.
Ṣé n fi turkey sí?
Ìyẹn náà lọ.
Ṣé n fi ìgbín náà sí?
Táyé ẹ̀ bá yọ.
Juice àbómi?
Ẹ jẹ́ kó jẹ́ juice. Ẹ jẹ́ ó jẹ́ juice.
Mo dé tẹ́, má bínú sí ẹ.
Bó o ní jèrè.
Back to what we were saying. Ṣe rí, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan yẹn, mo ní owó yẹn kéré gan. Àmọ́ there's a but. Ni pé tí mo ṣe wà yìí, mo máa ń budget spending mi ni. Ọ̀rẹ́, ṣó ṣe ń bínú ni?
Yeah, obviously ó hàn lójú mi pé mo ṣì ń bínú. Mo ń bínú. But then gbogbo nǹkan tó promise yẹn, tó bá gbèdé, tó gbèdé tí mo rí i, maybe, maybe.
All right, all of that is ó máa sọ̀tẹ̀. Kókó nǹkan tẹ̀ ṣe wà gangan, and I think that's the most important thing. Ó wà important ju inú tó ń bí ẹ lọ.
Ó ti ń rọ̀ díẹ̀díẹ̀.
So take it off.
Wọ́n tẹ̀ ń bínú sólówó.
It's okay. Issue kan wà.
Okay.
There's a but. Ṣé rí tí mo ṣe wà yìí, máa ń budget spending mi ni.
All right.
And for this month, mo ti exit limit mi.
Ọlọ́run ò ní ṣọ̀rọ̀ ẹ bẹ́ẹ̀.
No, I'm getting somewhere. Ṣé wàá rí ibi tó le dé? Tí n bá jáde, tí n bá need common pure water, màá ní láti wá sí ilé wa mọ̀ mi because mi nílé rà.
Pure water.
Ọ̀rẹ́, má lọ bẹ̀ yẹn, má lọ bẹ̀ yẹn. Ó lè má yé wọ̀ yẹ nǹkan tó sọ yẹn, ó yé mi perfectly well, yé mi. But ọ̀rẹ́, ó ṣùgbọ́n pé a ti sort kìíní, so many things ti ṣe ẹ̀ lẹ́yìn ó mọ iye tó ti fún mi lẹ́yìn ìgbà yẹn ni.
Ó wà lára ẹ̀.
Ó ti dáríjì ẹ̀, oníranù.
Okay, so èló gangan lẹ need?
60 million.
Wàásù.
60.
But ẹni méjì tèmi 10 náà.
Ẹ ok, wá kú wàsó.
Ó kù wàsó. Ibi tó ti wrong.
Okay, it's fine. Ẹ sure pé ẹ ní ju oyè yẹn lọ. Okay, never mind. Màá fún ní additional 20 million naira, making 70 million. I don't need any, you need any share. Okay, ẹ̀yin méjì ni mo fún kẹ́ wá.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi.
Ò ní wálẹ̀ lẹ́la.
Àríwá ò ní dàrú.
Òkè tó ẹ náà ló
It's okay, it's okay. Mo fẹ́ ṣe nǹkan lókè.
Ẹ èmi ò kíkà fún ẹ details báyìí ni.
Ẹ kò sí problem, send ẹ̀ sórí fóònù mi.
Jẹ́ kí mi fún tèmi.
Ẹ send ẹ̀ sórí fóònù mi.
Èmi mo ṣàbùn ẹ mọ̀, ṣó mọ̀ tẹ́lẹ̀ ni? Ṣó mọ̀ tẹ́lẹ̀ ni?
Ó gbé as the case may be. Ó dàbí pé mi àti ẹ̀gbọ́n ń rẹ́ à ń jẹ́lì ju èmi àjùwọ̀ àti ẹ̀gbọ́n lọ. Ọ̀dàlẹ̀ ni ẹ o ti wù wọ́n dà.
Kò sí fried rice.
Ẹ gbá màlà yẹn wá.
Ẹ tàmàlà tí yín ti ready, kò sí fried rice.
Olórí burúkú ni ẹ. Ṣìnà wà lójú ẹ kókó ṣìdá.
Ó dẹ̀ kojú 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 látàárọ̀ láì ṣe painter.
Ìwọ ni ṣé painter ni mi tí mi ò bá look good jọ báwo lọ ṣe
Ó look good, ó fine. Ah, time tí lọ náà, ẹ jẹ́ àtètè máa lọ.
Yeah. Ọmọ tó ń sọ today. Ọmọ tán. Ọmọ tó tàtàtà. Tó sweet.
Ṣe ọmọ mi, ọmọ tó ṣọ̀tọ̀ṣọ̀tọ̀, ọmọ kan bí 1 million, ó bó ṣe sexy, ó bó ṣe sweet. Oh, give it to me, baby. Oh yeah, ọmọ mi.
Èmi wá ń kọ́ òdẹ̀ ń sa òdẹ̀ ń sa, ṣé mi ò fine ni? O ò tiẹ̀ compliment mi.
Wow, èmi sweet, ó dẹ̀ sọ fún mi. Oh, bad náà, baby.
Ah, ok, má bínú, má bínú.
Jọ̀wọ́. Ẹ kí ló ṣe wọ́n tó ti múra? Kí ló ṣe tó ń lò? Because ó dé kó máa ṣe bí saint nìyí. Kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́ máa jókòó ṣẹlẹ̀?
I'm on my period.
Oh,
Ṣe ti já.
Ẹ ṣe bí pé bóyá ọkọ̀.
Miss tèmi nìyẹn.
Hello. Oh, ó ti wá sálẹ̀. All right, a ti ń bọ̀. All right. See you.
You guys should
Tètè jọ. Ah, lọ bring the phone.
Lórí aṣọ mi jàre. Wọ́n lọ fẹ́ jókòó sílé. Wíyẹ ní ẹ̀yìn ó tún ti gbàgbé fóònù.
Ẹ mú owó bọ̀ wọ̀.
Yeah. My eyes been dey cry water. Some days are naughty, some days are fine, but I know they love. Some be they doubt I'm sure. Make I they talk like Baba fella. Maybe you go understand as it depend me, 'cause it depend me, sha. But oh, ta mi silenu, kilo tuku, waiting this up, oh, oh, ta mi silenu, kilo tuku, waiting this up, my guy, oh, ta mi silenu, kilo tuku, waiting this up, oh, oh, ta mi silenu, kilo tuku, waiting this up, my guy, oh, ta mi silenu, kilo tuku, waiting this up, oh, oh, ta mi silenu, kilo tuku, waiting this up, oh, oh, ta mi silenu, kilo tuku, waiting this up, my guy, under me, under me, feli feli gbona, weli weli under me, under me. Yeah. At the end of the day, I thank you, my God, say I not been users and they hustle the pay. Today, tomorrow, and the future. The future, no space for no Judas. Too fast, too soft, make you know they lose God, lose God. Yeah, and it is too sad. You with the look, look, now you got the carry last. I know. Some may they doubt I'm shy. Make I they talk like Baba fella. Maybe you go understand as it pain me, 'cause it depend me sha. But oh, ta mi silenu, kilo tuku, waiting this up, oh, oh, ta mi silenu.
Níwọ̀n bá àgbà tó ti jẹ́ pé ojú ti ń kan yín jù, ẹ jẹ sọ́nà bàbí ìyà. Ó yá, lọ báyìí, lọ báyìí, lọ báyìí, lọ báyìí, lọ báyìí.
Ẹ jọ̀ọ́,
Ṣé ẹ jọ ìyà tí mo jẹ lọ́jọ́ sí kò tí ì tán lára mi, ẹ jọ ìyà yìí pọ̀.
Gbẹ́nu ẹ̀ sọ̀hún. Pa ẹnu rẹ mọ́ bẹ́ẹ̀. Ìyàwó lọ jẹ. Nígbà tó ń yáwó lọ́wọ́ wa, ṣé ìwọ ò mọ̀ pé bá a bá ṣe jàmàlà tó làwọ́ láńkún tó ni? Gbogbo owó tó yá lọ́wọ́ wa tó fi fipá wówó, ó ṣiṣẹ́ rẹ̀ padà. Ìwọ tó jẹ́ pé ìyá rẹ̀ àjẹkúdórógbó, ìyá rẹ̀ àjẹkúdórógbó, ìyá rẹ̀ àjẹkúdórógbó. Ìyà tó o fẹ́ jẹ tó jẹ́ pé o sì ń gbọ́n nini rẹ̀ lọ́ọ́ ni. Ìrì ò tí ì ṣẹ̀ṣẹ̀ ọ̀la, ẹ̀wọ́ ò tí ì bẹ̀rẹ̀, ká tó wá pé ọ̀wàrà gan gan tó jẹ́ bàbá òjò. Níbi tí ìyá rẹ̀ ga dé, àfi bí òkè gbàdì tó lóhùn ọkànrún, ẹ̀gbẹ̀ẹ̀gbẹ́ òkè ló sì ń rìn. Ó dàbí ẹni pé anígi ńlá kan tá àti rẹ̀ ní bá a wú kọ́ bá wa wù.
Bàbá, èmi rò pé ká jẹ́ kó kúkú fẹ̀yìn tu.
Ọ̀gọ̀dà ìwà kanú eyín báwo ẹ̀jẹ̀ ajé ó fè kaná rẹ̀ wú. Ọgbọ́n àjẹkúdórógbó nìyá rẹ̀. Tẹ̀lé mi báyìí. Ẹ bomi ìyà fáwọn wọ̀nyí. Ẹ kò kọ ìyà fáwọn wọ̀nyí. Òkú tẹ̀lé mi. Òkú tẹ̀lé mi.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo kú o, mo kú o, mo kú o, mo kú o.
Bàbá tẹ kínní tẹ dáadáa tẹ.
Ah!
Ọ̀gá, ẹ jọ̀ọ́, má pariwo. Àwọn clients ti ń pè. Hello, kí ló dé máa ń ṣẹ̀yìn gan náà? Mo ti sọ fún yín pé kẹ́ yé pé ẹni ọ̀gá busy. Ọlọ́gà busy ṣé dandan ni? Tó bá láwọn ò fẹ́ wó, àwọn ò fẹ́ wó nìyẹn. Sọ àlọ́gà busy.
Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀ níbí? Kí ló ṣe ọmọ mi? Kí ló ṣe ọmọ mi? Àgò. Kí ló ṣẹlẹ̀?
Ẹ wo gbogbo nǹkan tí mi ò like lélẹ́yìí, ṣé ó yẹ kí mummy máa go close báyìí ni? Ah.
Àbórí ẹ̀ dàrú.
Mummy, èmi á má sọ pé orí mi dàrú mọ́ náà. Kí ni mo sọ, kí ni mo ti ṣe?
Ó wọ wèrè ni.
Bí ti báwo mummy, kò yẹ kẹ́ ẹ come close náà, ẹ ti ń trespass. Ah.
Mo rò pé ó jẹ́ yọ̀gọ̀ ojú ẹ̀ kó mọ ẹni tó ń bẹ̀ sọ̀rọ̀.
Èmi ò logo mummy, mi ò logo.
À ó logo, ò mọ̀ pé logo ni.
Mi ò dẹ̀ lo contact lens mi lénìí. Mi ò lo lens mi lénìí.
Jọ sórí ẹ̀ ti burú ni.
Stop kí ni?
Ṣó ti ya wèrè síbí ni?
Mi ò ya wèrè o.
Adédọ̀tun.
Iṣẹ́ mi ni mi ń ṣe.
Adédọ̀tun. Kí ló ṣe ọmọ mi? Kí ló ṣe ọmọ mi?
Mi ò mọ̀ pé tó máa ń ṣe ìwọ̀n kan sí ọkọ̀ máa ń ṣe bla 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 bla, ó máa ń sọ̀rọ̀ Ẹ wo mummy.
Ẹ máa gbà mí. Ah! Orí ẹ̀ dàrú ni. Ohun tó ṣe ń sìn yẹn, tó bá tún dánrú ẹ̀ wò, wàá fi inú ilé yìí sílẹ̀ ni. Orí ẹ̀ burú ni. Wọ́n lé wọ́n lọ òkúta mọ́ ẹ lórí ni. Ó dà pé wọ́n gbàṣọ mọ́ ẹ lórí.
Ẹ má bínú mummy, ẹ wò, ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín. Nǹkan tó ṣe ọ̀gá irregular ni, you don't have to stress. Tí ọ̀gá bá ti sùn báyẹn, tó bá máa fi jí láàárọ̀ ọjọ́ kejì, ara máa bẹ̀rẹ̀ sí ní máa ro wọn, isn't it? Àwọn tára bá dẹ̀ ti ń ro wọn, tá ti jù wọ́n ní kùkù bíi mélòó kan, at the end of the day, tá ti mọ́ wọn lára, tó ti lògùn, at the end of the day, ah ah, everything ti wọ̀ alright, ó ti lọ nìyẹn, sọ pé ó ti lọ.
Ẹ gbọ́, irú nǹkan báyìí tí ń ṣe ọmọ mi, mi ìdẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń wá bí tóun ò bá lè sọ, ẹ̀yin tó ń sanwó oṣù fún ẹ lè sọ fún mi. Ẹ fẹ́ kọ́mọ mi kú. Èròǹgbà yín Ọlọ́run ò ní mú ṣẹ. Ẹ́ hospital wo lẹ wá gbé lọ?
Oh, mommy, don't stress. Ẹ wò ó, don't see. Gbogbo kíní yìí etí ọ̀gẹ̀dẹ̀ ní kò tó nǹkan tá à ń yàdá tì. Ká ní bẹ́ẹ̀ yẹn ṣe wà yìí, ká ní pé lọ ka Nickelodeon nígbà tí ẹ wà ní kékeré. Ó ti wà ní cartoon already pé body parts àwọn èèyàn, it functions in a dysfunctional way. Tẹ́ bá ti align ẹ̀ báyẹn, ó ti
Ó dáa, fẹ́ ẹjọ́ orí burúkú tó wáyé ẹ̀ wá rò tó filẹ̀. Oògùn wo lẹ ti wá lò fún?
No ma, oògùn a máa kọ́kọ́ mọ́ wọn lára bẹ́ẹ̀, tá a bá ti mọ́ wọn lára tó máa fi rub pa wọn lára, máa fún wọn ní paracetamol.
Oúnjẹ wo ló ti wá jẹ?
Mummy, wọ́n sọ pé ebi ò tí ì pa wọ́n, pé Tẹ́bí bá ti pa àwọn máa kọ̀ fún wa oúnjẹ.
Ó lóun ò jẹun. Ẹ ní pẹ́ tí ń ṣubú, ẹ ti ya wèrè. Ó lóun ò jẹun. Kó ṣe ọmọ bọ́tà bíbá yìí kó rádà ó gbọ́ náà ni.
Wọ́n ní kó kó ṣì bọ́tà.
Ìwọ ńkọ́? Òbúrú ìwọ náà kò ní burúkú ẹ bọ́tà.
Ayé tèmi lèmi wà yìí. Ẹgbẹ́ ọ̀gá láàyè mi. Ẹ̀yin kò lẹ trespass. Ẹ wọ́ lá ń pé mo kọ̀ wọ́n pé màmá ọ̀gá lẹ jẹ́ ní.
Àbí kí ló ń ṣe ọmọ yìí? Ó yá bọ́tà.
Lọ síbo.
Mo ní kò kú òbí.
Mi ò lè lọ sẹ́ni.
Mo ní kò kú òbí.
No, mo ní àti ṣọ́ yín, ẹ lè fẹ́ poison ọ̀gá. Ẹ lè fẹ́ poison ọ̀gá. Ẹ má tún ṣe bẹ́ẹ̀. Ah ah ah.
Ah. Jẹ́ ká lọ sí hospital jọ ọ́. Àwọn wèrè ló kọ́ mọ́ra yìí, Ọlọ́run ò ní gbà fún yín o. Èrò gbà.
Ẹ máa fún yín distance, máa dé máa record yín because kọ́kọ́ gbọ́dọ̀ ṣọ̀gá mi. Ah, máa fún yín distance, no problem, no problem. Ẹ wo, tẹ bá lé mi, mo máa kàn distance yín ni, mi ò lè kúrò pẹ̀lú ọ̀gá mi. Màá dẹ̀ tún record yín. Snapchat máa tún lò.
Òun record èmi.
Bẹ́ẹ̀ ni, evidence ni.
Pé kí ni fẹ́ ṣẹlẹ̀?
Tí nǹkan kan bá ṣọ̀gá mi pẹ́rẹ́.
Ìwọ ló máa bímọ tó máa fi nǹkan ṣọmọ ẹ̀. Torí mo ní kórìí ẹ̀ ti dàrú, ó ti wo wèrè. Nǹkan ti ń ṣe ẹ́, ayé ti ń sà sí ẹ. Gbogbo èròǹgbà ẹ kò lè ṣẹ lórí ọmọ mi. Ṣé mi níwájú ẹ mo ti gbà kólẹ̀? Èròǹgbà ẹ Ọlọ́run ò ní fún ẹ ṣe. Ó ti yé mi. Ohun tó fẹ́ kó ṣẹlẹ̀ Ọlọ́run ò ní fún ẹ ṣe. Ó fẹ́ pa mí lọ́mọ, kì í ṣojú mi. Òun record èmi. Mi ì ní fi wèrè yìí sílẹ̀. Ẹ́ mo ní kò nìṣó lọ hospital, ìwọ ló ń jẹ́ kẹ́lẹ́ yìí máa sọ òṣì ọ̀rọ̀.
Ọ̀gá, ṣé yín wà okay ntí? I can't come close because your mommy is there. So ṣé wà okay ntí? Mò ń rí lórí tight shirt nígbà ẹ̀kọ́ dá mi lóhùn. Tẹ́ bá ti nod, mo ti wà okay.
Babe. Kí ló dé, kí ló ṣe? Ẹ sọ̀rọ̀ náà.
Ní sùúrù because à ń bọ̀ wá kúrò mẹ́ẹ̀sìn, ó sọ̀rọ̀, àwọn cab, ó sọ̀rọ̀, táfídélé, ó sọ̀rọ̀, ọ̀gbẹ́ni, kí ló ṣẹlẹ̀?
Wọ́n kí ni gbogbo orí burúkú ìkan pàápàá náà? Ká tó kúrò nílé, mo lóye ìgbà tó fi ṣe make up. A lo perfume ká tó lọ. A mọ nǹkan tí dọ́là ń sọ náà. A tún dé, àwa mú nǹkan kan wálé.
Calm down. Kí lẹ fẹ́ kí n sọ ń sìn?
Ọ̀gbẹ́ni, bàbá yìí fẹ́ gbowó ewu wèrè gan ọkọ̀ tó fara jíjẹ́ alọ́tún dànù bẹ́ẹ̀ àrùn gbà rí kankan gbà èèyàn kan bọ̀, èèyàn kan ṣe burúkú bọ̀ lẹ́nu, kò sí wọn ní àkótí anything. Ṣé kí wọ́n máa fẹ́ fi pa nínú ilé ni? Ọláyé mo fẹ́ mọ ọkọ tó fẹ́ ṣe o, owó yẹn ni mo fẹ́ o, or else, or else, or else, tí máa bò ẹ́, tí máa bò ẹ́.
Calm down now.
Èwo ni kí ni?
Èmi ni o.
Ẹ̀ ìgbà tó bá jẹ́
On a normal day, o lè dúró tì mí, o lè nà mí.
Ṣáà lè nà ni.
Ó lè dá mú mi.
You no fit try am.
Tó bá lè dá mú náà.
Ṣá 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 ṣá, ìwọ tí máa wo okay.
No worry, ṣá.
Okay.
Na me cause am.
Okay.
Kí ló ṣẹlẹ̀? Àdàfà ọmọ a jáde pé a fẹ́ lọ ṣe p ìgbà tá a lè débẹ̀, ọmọ, if you see the guy, lóòótọ́ ó tẹ́ wa sí fàájì gan ni o. Àbí ṣé mo purọ́?
Ṣé ayé la bá lọ àbò owó?
So
Má dààmú, kí ló ṣẹlẹ̀?
Ó ṣayé fún wa gan. Lẹ́yìn ìgbà tá a lè ṣayé tán, àwọlé ó ṣe like pápápá kó tiẹ̀ pẹ́ ń bẹ́, a lè gbàbẹ̀ sùn lọ. Bó kàn ṣe yá nìyẹn, bí ó ṣe jí wa nìyẹn pé ẹ dìde o. Ìgbà tá a dẹ̀ máa jí, bí gbogbo ara ṣe ń ro, ó ń pariwo pé ara òun o, orí òun, ẹsẹ̀, pé ara ń ro òun, and truly the guy was in pain. Bí e ṣe dé nìyẹn, bó ṣe lé wa nìyẹn pé ká máa lọ.
Ẹ ti bá ṣe rí tó pọ̀ jù ní lójú.
Ah, kò ṣe kókó, kò pẹ́ ń bẹ́ẹ̀. Bá ṣàṣe kúrò, bá ṣe ń bọ̀ nílé nìyẹn.
Ẹ jẹ́ má bínú, tí bá máa gbé dáadáa, bẹ́ẹ̀ ṣe wọlé báyìí sí ẹ bá nǹkan dé.
No, ní sùn jẹ́ ṣàlàyé. A lọ atọ́pá máa gbowó.
Wọ́n ẹ̀ owó yẹn wá.
Àbá nǹkan kan dé.
Oṣù free.
So ẹ mú owó bọ̀.
Ẹ wọ́n rántí fún wa lówó.
Olúwa ò ṣe é, Olúwa ò ṣe é fún mi o, bàbá.
Kí ló tí
So tó bá yẹ kí mo tẹ̀lé yín lọ pẹ̀lú gbogbo property yìí, máa gbé lọ, máa gbé bọ̀ bẹ́ẹ̀ náà ní fún mi lówó.
Kì í ṣe pé a lọ ṣoṣo free, nǹkan tó ṣẹlẹ̀ ni.
Wow. Ẹ̀yin girls, attack.
Àlàyé báwo yẹn pẹ́ kí ni èwo ni ó dọ̀?
Ọmọ chief máa lọ bá.
Owó mi dà kí ni?
Wọ́n wá ara wọn lórí ẹ̀ṣọ́.
Wọ́n ọmọ kan ti tó nǹkan ẹ̀ kan lè ṣe fún mi lára mi àti wálẹ̀. Ìgbé ẹ fún ìkan nínú àwọn wèrè tó máa ń tẹ̀lé mi yẹn.
Wọ́n dẹ̀ sáré ṣe kíní yẹn fún ẹ lẹ́ẹ̀mejì. Ẹ̀hẹ́n, tó bá ti ṣe fún ẹ, tó dẹ̀ fún ẹ ₦1, ọkàn mi máa balẹ̀.
Ìyẹn pọ̀ náà. Ah, ó pọ̀ náà. Ah, ó dá, mo ti gbọ́. But jọ̀ọ́, nítorí Ọlọ́run, make sure pé ẹni tó máa ṣe pápápá mi ì fàbòkí o.
Ọmọ líle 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 líle. O mọ̀ pé mi láì nǹkan tó bá gbé, nǹkan tó bá gbé fún ẹ ní kò gbà o. Tó bá jẹ́ kóńdó ni wàá gbà o.
Ah, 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 no, but that mistake ni. Ah, hello, Dimeji. Yeah, mo wà okay. Mo rí alert 3 million tí mo dẹ̀ feel pé mistake wà ńbẹ̀. Àwa la ní. Ah, thank you so much. Wọ́n ní kó fún wa. Ẹ 1 million each. Ah, thank you so much. No, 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 kò tí ẹ sí problem because èèyàn kan ni màá fún 1 million, èmi mo ní 2 million yẹn. All right, thank you. Ó ṣé gan ni. All right, yeah, o lè pè mí, yeah, next time. Yeah, bye. Ah ah.
Èmi ni 1 million yẹn máa jẹ́ nìyẹn o.
Ṣé o ṣe ṣé o yá wèrè?
Ó mọ̀ pé mi ò sọ pé mo máa nà yẹn o.
Ọ̀gá jókòó jọ ìṣe ìfúkọ́ ló pariwo fún ṣé mo má ṣe ògbélé.
Mi ò pariwo mọ́ ẹ o.
Ọ̀gá ẹ kó ṣe
Mi ò pariwo mọ́ ẹ bí pé òun ló pariwo.
Tó bá ló tún yá máa tẹ̀lé.
Ilé pé ìfẹ́ fi mí lẹ̀. Àfẹ́ 500 ló ṣe lè ṣe.
Ah, no, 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 lè ṣe 500 náà.
Orí tó ká kí ni tẹ̀ mọ́ ṣe ọ gan-an ẹ́? Nígbà tá a pè nǹkan láago 8, ìwọ náà wàá go ọwọ́ rẹ ní ìsìn á tún wá débẹ̀ á rè múná ń bẹ́ ẹ̀yìn. Dá mi lóhùn oje. Ah, kí ló dé? Ta ní lè yín bọ̀?
Dákun, mú kọ́kọ́ kọ́bọ̀dù wá. Mo fẹ́ ṣe ibi tí mo máa sọ dúdú mi tí máa ń wọ̀ ni mo fẹ́ mu.
Ṣé ẹ lóde ni?
Mo sáré pé látàárọ̀ mo ti jáde.
Ẹ mo rí i, kí ló ṣẹlẹ̀?
Yóò ṣẹlẹ̀ níta ẹgbẹ́ níbẹ̀ ni gbogbo àwọn opó tò sí, àwọn opó ọkùnrin. Wo, mo wá dúró dúdú, ó kù sáta kí kọ́kàn mi. Ó kù sáta kọ́kàn mi, ó kù wọ́n rí pé wọ́n ti pèèyàn bíi mẹ́rin, àwọn mẹ́rin yẹn ti wọná lé, wọ́n ti fún wọn ní nǹkan mọ́ pé ah, àwọn tó ń pè yìí, àwọn tó wọṣọ dúdú ni, aṣọ Joseph mọ́ máa wọ, kíní yìí ò ní kàn mí, máa pé kí n wá pààrọ̀ aṣọ kémi náà wọṣọ dúdú.
Ẹ dúró náà o, ẹ ní àwọn opó ọkùnrin ní ẹ pè. Sópó lẹ́yìn ni.
Opó ni mí.
Opó ni yín kẹ̀.
Opó ni mí. Opó ni mí, ó tún retí jẹ́ retí. Àròkẹ́ tí mẹ́kàn sùn dá wá.
Bàbá àbèjì, ṣe wéèrè òsì lára rẹ? Ṣé bẹ́ẹ̀ mi rèé?
Àlejò gbòmí mi ń bẹ láyé, ìyá àbèjì, mo mọ̀ pé ẹnu onírọ̀ gbogbo lẹ̀bùn.
Dákẹ́nu rẹ jàre, ọ̀rọ̀ dáadọ́ ọ̀rọ̀ sí wo lọ sọ, mo dúró wájú rẹ báwo sì ní tó bá yẹ pé mo wà láyé.
Ẹ̀fọn ní tó ń jẹ mí lọ́sàn gẹ́gẹ́ yìí, lọ́sàn gẹ́gẹ́ lẹ́fọn tó ń jẹ mí. Bọ́dẹ̀lẹ̀ òkìlẹ̀.
Bàbá àbèjì.
Bọ́dẹ̀lẹ̀ òkìlẹ̀. Bọ́dẹ̀lẹ̀ òkìlẹ̀.
Bàbá àbèjì, ṣé wèrè òsì lára ọkùnrin báyìí? Èmi ò kú o, bàbá ro kúrò mi wọ ló kúkú rẹ o.
Ojú tì mí, ẹsẹ̀ mi sì wọlé gẹ̀ẹ́rẹ́ agara dá mi.
Àgàrà ọ̀dọ̀ ọ̀pá náà ni.
Ohun tí ń ti ń gbọ́ yìí, ó jẹ́ ohun aláìsí.
Ta lọ láìsí? Èmi èsì aláìsí, èmi ò tí ì kú o. Ìwọ ló mọ kú olórí burúkú tó fẹ́, wọ́n bá sì fẹ́ kúkú kúkú òfò rẹ.
Òun ní òun sá ń wá lọ́tọ̀ ló sì rí. Orí mi lónìí orí o. Àmọ́ bàbá yára pa, bàbá ti yára nípa tara.
Ìwọ àti ta ni?
Ká máa pàdé lẹ́sẹ̀ Jésù Olùgbàlà ni. Bọ́dọ̀lẹ̀ òkìlẹ̀.
Bàbá àbèjì.
Bọ́dọ̀lẹ̀ òkìlẹ̀.
Wèrè mọ̀ tí ń bẹ lára ọkùnrin yìí.
Ìpàdé náà láyìíra.
Èmi ò ní kú o.
Àbẹ̀bí ọ̀gá sábì ọ̀gá mọ́ bọ́dọ̀lẹ̀ òkìlẹ̀.
Wèrè ní í ṣe ọ, ìwọ lọmọ ẹkún òfò, ẹkún náà ló sunkún. Olòṣì, èmi ò kú o.
Ọ̀dà bàbá gbọ́ tèmi omi orí yọ.
Bàbá àbèjì.
Ìlọ́pàá òbí àjà lóló. Ìlọ́pàá òbí àjà lóló.
Ìtì kú.
O ti kú, ìyá àbèjì, ìsìnkú ò ní da.
Orí mi.
Tí mo rí ọ, lójú mi fọ́ọ̀nù. Dákun, ìwọ. Ìwọ. O ti bọ́ náà ó ti dòkú ayé báyìí. Èmi ni wọ́n lọ yẹ̀yẹ́. Ìwọ lọ sọ mí dòkú ayé. Wọ́n lẹ́nu súkẹ́súkẹ́ yìí. Ojú yóò bò yìí. Mo sọ bẹ́ẹ̀ o.
Ìyàwó mi, ìyàwó mi ẹlẹ́rẹ̀kẹ́ o. Bèbí jẹ́ máa dúró wá ń dààmú. Mọ́mi, mo gbọ́dọ̀ yìí. Júùsì rèé.
Ṣe.
Bọ́bọ́fù.
Bẹ́ẹ̀ lẹ́rù.
Ṣé o tó fẹ́ fún mi náà ló ń jí mú yẹn?
Wọ́n yẹn wọ́n pẹ́ rí mi.
Orí ẹ̀.
Wọ́n rí ẹ̀ wọ́n pẹ́ rí mi bàtà lẹ́ẹ̀gẹ́ mi.
Sídi.
Wọ́n rí wọ́n bì mí. Mo fẹ́ rí yín.
Ṣé o sì?
Kò sí nǹkan kan. Lóòótọ́ lóòótọ́ abiyamọ gidi ni yín. Ẹ sì jẹun ọmọ.
Àmín.
Gbogbo ẹni tó bá ní kí ẹ má jẹun ọmọ báyìí, òun ni ò ní jẹun ọmọ.
Àmín.
Gbogbo ẹni tó bá ro kúrò yín báyìí, yóò gbà kú yín kú ni. Gbogbo bẹ́ẹ̀ sì máa ń wá yín. Tẹ́ mọ̀ sọ Sídíkátù ọmọ mi. Tẹ́ mọ̀ ní mo wò mí bí ìyá rẹ o. Èmi mo bí ọ o. Gbogbo bẹ́ẹ̀ sì máa ń ṣe òun máa ń dùn mọ́ mi nínú. Àmọ́ mummy, ẹ ṣẹ̀ mí.
Ah, Sídi, kí ni mo ṣe fún ẹ?
Ah, ẹ ṣẹ̀ mí, ó dùn mí o. N sì fẹ́ fi yín sínú. Torí náà mi mo máa fi ń jẹun ni. Yín sì fi gbọ́ ọmọ ni. Kò wá dà kí n máa fi bínú.
Orí ẹ pé kò dáa kó fi mí sínú. Ohun tí bá ṣe fún ẹ, òun ni kò jẹ́ kí n mọ̀. Tó bá jẹ́ mo jẹ̀bi ẹ, màá dẹ̀ bẹ̀ ẹ́. Ọlọ́run á dàwọ̀ náà lágbà. Mi ní wẹ̀tì, ò ní ṣánkú kékeré. Kò ṣe ó yá, mò ń gbọ́ tí ń ṣe.
Bẹ́ẹ̀ sì máa ń wá àyín tẹ́ mo máa ń bá ọ̀gá mi tọ́jú ọmọ yín. Tẹ́ bá fẹ́ máa lọ, wọ́n sọ pé kí ẹ gbà 2 million owó epo nu, 1 million owó epo nu. Mo wá ronú mi pé èló gan ni wọ́n ń tepo. Tí ọ̀gá mi bá máa fún ìyá wọn ní 2 million, tẹ́ ẹ sì pè mí lọ́mọ yín. Kẹ́ ẹ má wá lè sọ pé à, Sídíkátù o, 500,000 rè o, ọmọ mi kó fi jẹun, 200,000 rè o, ìwọ náà gbà. Ọmọ ẹ̀gbọ́n rẹ, ọmọ mi ṣe ń fún mi lówó, ìwọ náà ọmọ mi máa gbà. Ẹ tí ẹ ṣe bẹ́ẹ̀ rí. Ìyá káàbọ̀ ọmọ kúlé kò sí ìyún bẹ́ẹ̀ àfi kí ẹ dé kí ẹ máa pariwo Sídíkátù ọmọ mi, ọmọ mi. Kí ni òun ní wá jó mi lọ́kàn tí mo wá ní, à, bẹ́ẹ̀ bá ti di oyin ṣàlàyé fún yín.
Ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Bẹ́ẹ̀ ni.
Àwọn bá ti béèrè lọ́wọ́ mi, ó mọ̀ pé mi lè máa mọ̀ láti fún ẹ. Ìwọ á dẹ̀ béèrè o pé mọ́mì ẹ fún mi lówó o.
Ẹ má bínú yín mọ̀ pọ̀rọ̀ Báíbùlù ẹ máa ń tẹ̀lé àṣìṣà bí gífè.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ọmọ láìkí góòlù tí mi lọ́rùn yìí. Ó ní ìyá ìyá mi máa ń wọ̀ kí wọ́n tó kú.
Ṣe ah.
Àwọn góòlù yìí máa ń sáná ni.
Ó ṣe, kí ló ṣẹlẹ̀? Ẹ ọkọ mi. Ó jàre ẹ.
Ẹ sùn. Àmọ́ ìyá tẹ bá ti rí.
Àwa
Mami.
ṣé dáadáa ni Adédọ̀tun mi?
Kí ni Sídí bá yín fà?
Sídi Sídi ebó ti lọ. Àjọ ń fà láàárín ara wa ni. A dúpẹ́ fọ́lọ́run. Báwo wà lára báyìí?
Ah, mo wà okay, very fine.
Adédọ̀tun.
Mami.
Ẹ̀rù bà mí o. Ah, tí nǹkan bá ń ṣe ẹ́, ó yẹ kó pè mí kó sọ ohun tó ń ṣe ẹ́ fún mi. Tí ìbá ṣe wípé bí ṣe wá táwọn ọmọ yẹn ń sọ fún mi wípé bó ṣe máa ń ṣe ẹ́ nìyẹn, ẹ̀rù bà mí, àyà mi já. O ní láti lọ sí hospital. Tí nǹkan bá ń ṣe èèyàn, èèyàn máa lọ sí hospital ni. Wàá lọ ṣe test, wàá mọ ohun tó ń ṣe ẹ́ lára.
Mami, mami, gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí, etí ọ̀gẹ̀dẹ̀ ni.
Ẹ́
Kò ń ṣe nǹkan tá a máa yọ àdá tì. Mami, ṣe rí tẹ́ ṣe rí mi, mo wà okay, kò sí nǹkan tó ṣe mí. Ẹ mọ̀ pé ìgbà míì tí èèyàn ò bá sùn dáadáa, tí èèyàn ti ṣiṣẹ́, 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 stress máa ń mú èèyàn gbà mí. Torí tí èèyàn bá jí, ara lè máa ròyàn àbí nǹkan kan. And I'm okay now, ṣé bí mo bá ń sọ̀rọ̀, kò sí nǹkan tó ṣe mí.
Bó ṣe lè wù kó rí náà kéèyàn ní stress. Bó ṣe ń ṣe ẹ́ tán ní kò ṣẹ̀ṣẹ̀ ń ṣe ẹ́ bẹ́ẹ̀ yẹn torí ẹ̀rù bè mí. Ah, wá lọ sí hospital, wá lọ ṣe test. Ó kàwé náà. Èmi tí mo jẹ́ ìyá yìí tí nǹkan kan bá ṣe mí, màá lọ ṣe test lọ hospital ni.
Mo, mami, mo wà okay.
Màá mọ ohun tó ń ṣe mí.
Mo wà okay, kò sí nǹkan tó ṣe mí.
Nǹkan ò ní ṣe ẹ́ o, agbára Ọlọ́run.
Àmín. Ah, mami, ẹ sọ fún mi pé ẹ need àwọn owó kan.
Ẹ mo sọ pé a fẹ́ mọ̀ pé ọdún tí ń dé báyìí. So mo fẹ́ rajà ọdún lẹ̀ kó tó bẹ̀rẹ̀ sí ní wọ́n. Ẹ mọ̀ tó bá ti yá sí àwọn company yẹn wọ́n máa close.
Tọ́ ni ó yé mi. Bí èló ni owó tí ẹ wá need nísìnyí?
Ah, tí n bá rí 5 àbí 10 àbí 8.
Ṣé 8,000?
8, ah, ní má jẹ́ apadà sẹ́yìn mọ́, ó ti dá.
Ẹ kú jókòó. Mọ́mì, mo ní ìran yín létí ni. Mo ní ìran yín létí kẹ́ ẹ má gbàgbé.
Ó dá wá gbélé.
Kí ẹ má gbàgbé ní tàṣán.
Ó yá gbómi yẹn wá. Mi ò gbàgbé.
Ó yé yín.
Ó yé mi. Pẹ̀lẹ́. Àbí kó sọ síta.
Rárá mọ́ mi o. Ń gbọ́ fún yín.
Sídí.
Zà zà.
Ẹ jọ̀ọ́, kí ni Sídìí bá yín fà lọ́wọ́?
Padà lóhun ọ̀rọ̀ owó là ń sọ fílẹ̀, ọmọ mi ni.
Ṣé ó ń béèrè owó lọ́wọ́ yín?
Ẹ mọ̀ pé ọmọ mi lòun nínú gbogbo wọn, ọmọ mi ni.
Ládùúrú owó tí mò ń fún Sídìí, ṣé kó tún máa tọrọ owó lọ́wọ́ yín?
Tó ṣówó tó lówó ni. Ṣé tí wọ́n ní tó ẹ̀?
Ẹ ń bàjẹ́ ni ẹ.
Mi ò bàjẹ́, fílẹ̀.
Onílé àgò èyí tàgbáyé fún. Mo ní àgò.
Ìṣẹ̀dá o! Ajé mi tò ní dà. Mo ti ṣiṣẹ́ owó, mo fẹ́ náwó. Ajé tèmi dà.
Ajé mo pè ó, ajé mo pè á, wá mi wálé. Ajé mo pè á.
Omi ọ̀gá.
Ṣé kò ń ṣe àwọn ní 3 in 1 yẹn ló pè?
No, strong one tẹ máa mu.
Black coffee.
Yeah.
Ṣe.
Ṣé ti fẹ́ mú sí i?
Ẹ mo ti fẹ́ mú sí i.
Ẹ gbélé wa.
No, máa mú pọ̀ ni, máa mú pọ̀ ni.
Ẹ máa mú méjèèjì papọ̀.
Ṣe. Ṣe. Ẹ o mọ̀ kan. Sọ fún Sídì ní pé kó gún iyán, kó bá mi gún iyán, mo fẹ́ máa gbọ́ lókè.
Okay.
Tó ṣe ń gún sálẹ̀ gbìgbìgbì, mo fẹ́ máa gbọ́ lókè. Kí ni mo sọ?
Ẹ fẹ́ jẹyán?
Bẹ́ẹ̀ ni, mo fẹ́ jẹyán.
Lóru yìí, sà?
Kí n tiẹ̀.
Sorry, sir.
Sọ fún pé tó ṣe ń gún kó máa gún kí n máa gbọ́ lókè.
Okay.
Good. Sọ fún PA mi di méjì.
Okay.
Sọ fún pé kó máa play orin. Kí mo máa dún gbìngbìngbìngbìn, mo fẹ́ máa gbọ́ lókè.
Okay, sir.
Ṣe.
Sir, ọ̀gá, ẹ jọ̀ọ́, ẹ ṣọ́ pé wà okay.
Yes, bá mi yọ spoon.
Ẹ ṣọ́ pé wà Ẹ wà okay, sir.
okay. Ṣé ó dàbọ̀. Ah, mo gbọ́dọ̀ sùn. Mi fẹ́ sùn. Yeah! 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 Mo ti sùn, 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 mo ti sùn. Tìbẹ́tì, Tìbẹ́tì, níbo ló wà? Níbo ló wà? Good, ìsàlẹ̀ ló wà. Ó mọ̀ kán sí. Get motor ready, okay? Ìwọ náà lọ change, à ń jáde, à ń jáde, we are going out now, okay? Èmi náà lọ change sí. All right, all right, all right.
Ah, mi ò mọ irú iṣẹ́ olórí ibú báyìí. Iṣẹ́ kéèyàn máa kéèyàn láì ṣe pé bóyá pé mo gbà sí ọlọ́dẹ. Gateman ṣe wá jẹ ọlọ́dẹ, mọ́ sùn, mọ́ wo.
Sálí.
Mo hot gan ni o.
Sálí, kí ló ṣe ẹ́?
Tó ṣe níbi báwo? Ṣé tó wà lẹ́ yìí kò tó ìtòhun téèyàn lè máa bọ́ ìlè lórí? Èmi èyí báyàn ṣeré kéèyàn máa sùn, kéèyàn máa ṣe kíní o. Gbogbo bẹ́ẹ̀ ṣe máa ń ṣeré, máa ń sojú ayé lójú ọ̀gá o. Kò í tẹ́ mi lọ́rùn o.
Má ṣe ojú ayé.
Gbogbo mọ́ sùn, mọ́ ṣe kíní kan. Èmi ò lè lajú lẹ́fọ̀ọ́ 24 hours o. Orí mi lè dàrú o.
Kò sí nǹkan tó máa ṣe
Àmọ́ yíyàn lórí o. Kéèyàn bá ti lajú jù.
Kò sí nǹkan tó máa ṣe ẹ́. Iṣẹ́ owó ni gbogbo àjọ ń ṣe. Gbogbo àná làwọn wí kò síṣẹ́ kan tààrà náà nulẹ̀.
Ẹ dà wá ní sùn.
Àbí?
Ẹ tọ́gbọ̀ bá sùn, ṣé dandan ni kémi má sùn? Ṣé dandan ni?
Ó dẹ̀ fẹ́ gbowó.
Ẹ mi ò sùn, èmi máa sùn.
Ọmọ iye tó ń gbà lóṣù o, Sálíù. Ẹni ṣiṣẹ́ báǹkì ò gbowó tó ẹ o. Ó mọ̀.
Ẹ lórí èlò wa ni mi wà ní sùn lé lórí. Tí èèyàn bá lọ síbẹ̀, tí èèyàn bá lọ slum, èèyàn kú ni o.
Ká má pa orí ń fọ́.
Èèyàn kú ni o.
Orí ń fọ́ mi, èmi gan orí mi ìgbádùn ara Mi ìgbádùn.
Ọ̀sẹ̀sẹ̀ wa ń dẹ́rọ̀ padà síbi tó yẹ kó dá padà sí. Ẹ jẹ́ á ṣe peaceful protest o lórí ọ̀gá o. Ká ṣe protest o.
Ká sọ pé kí ló ṣẹlẹ̀?
A lọ sọ fáwọn, a lọ káàkiri káàkiri ní kálukú gbé placard dání. Èwo ni?
Olórí burúkú ni gbogbo yín. But guess what? Eh? Ẹ sọ pé fẹ́ protest.
Salary gbogbo yín lẹ fi ń ṣeré yẹn.
Lóṣì.
Because ọwọ́ mi ni salary yín wà wò ẹ ọ̀sìn máa fáyà yín dànù ni.
Wọ́n máa fáyà bàbá lákù bàbá ẹ̀.
Yálà yàyà lákù bàbá ẹ̀ ẹ̀ máa fáyà.
Já ẹ̀ máa pa sán ni.
Bleaching cream ló ń lò. Owó tẹ́ kó máa advertise àwọn tó ń ṣe ọṣẹ ìbora Kogi. Ẹ̀hẹ́n, ẹ wò, as for the protest, èmi LGM, I'm in. Ah, olórí burúkú lọ̀gá o.
You are in.
Yeah, olórí burúkú lọ̀gá. Ah, ẹni tọ́gà máa bá yé ẹ̀jẹ̀ ló ń wá dànù.
Wonderful.
Kí ló dé? Ṣé kí ni mo sign fún? Ṣé mo sign fún life and death ni? Ah, iṣẹ́ ni mo wá ṣe as PA o. Èwo ni kéèyàn gbẹ̀mí mi? Èwo lóògùn wá sùn máa wò? Ah, kò possible o.
Kéèyàn lọ ṣe kéèyàn ṣe protest òun lọ́dà àwọn Àkànní lọ ọ̀nà Lẹ́kí ni o.
Kí ni kí lọ̀rọ̀ Lẹ́kì jí?
Kí ni ń ṣẹlẹ̀ Lẹ́kì?
Ṣé ìbùrọ̀ kí tí a gà sán mọ́ fi ń túyàn ká ń bẹ̀ ni.
Huh.
Ẹ jẹ̀bi ẹjà rí tẹ́ bá ti gbé nǹkan dání pé protest wọ́n tún yí ká ní o.
Saliu, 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 ẹlẹ́nu gbọ̀rọ̀ ni, ẹlẹ́nu gbọ̀rọ̀ ni. Ẹ wo ṣé orí jẹ́ ìsàn tó fún ẹ. Ẹ wo gbogbo nǹkan tọ́gà ń ṣe rédèrèdè ni èmi ò rí sí o. Tí o bá ṣe owó tọ́gà ń san fẹ́mi, I'm not gonna stay here. Hello, because humans are set to be responsible. As they're given a due autonomy to an effective responsibilities, and they will give it out vividly or effectively. Bí mo ṣe wà yèmí LGM, tí o bá ń ṣe ọ̀rọ̀ owó, owó yẹn ni vivid responsibility tó ń keep me níbí bá. Else, I'm not gonna be here. Gbogbo protest ẹ fẹ́ ṣe yìí, ẹ má jẹ́ kó kọjá nù lé. Nǹkan tí mi máa sọ fún yín nìyẹn.
Èmi ò sí bẹ́ẹ̀.
No, I'm a protest.
Èmi wọn bẹ́ẹ̀, èmi lèmi dálẹ̀, èmi lèmi dálẹ̀.
Lara, I'm a protest because you know what? I cannot afford not to sleep.
Ẹ wálé wálé.
Yeah, because ọ̀pọ̀lọpọ̀ gbẹ̀lẹ́ mi àtọ́gá máa lọ sí club. Máa sọ pé, who goes to the club at 10 p.m.? 10 p.m. Àbáwọ̀ club tán. The next thing, ọ̀gá ní gbogbo tó bá ń wọlé kí wọ́n sọ pé, "Oh, bills on me, bills on me." Yeah, ọ̀gá bẹ̀rẹ̀ sí sanwó ọtí everybody.
Ọ̀gá máa ń yẹran.
Oh, well, èmi mọ̀ pé philanthropist ni wọ́n, but then ó ń fi affect àwa on a regular basis. Gbogbo àwọn ọmọ tó wà nínú club ni mo pè fọ́gà kó bọ́gà jó. Ìgbà tí time tó, gbogbo wọn lọlé. Ọ̀gá ní pé káwa máa ti lọ ká ìdúró. Kí ló dé? Party ti close. Ọ̀gá ní ká máa lọ. Wọ́n ní pé kí n lọ wọ́ ọmọ wá. Ibo mo ti fẹ́ rọ́mọ? Ṣé mi ní baby factory ni? Kí lọ kó àwọn babes wá.
Wonderful.
Anyways, as the PA, I need to be productive. So, mo contact Medellin Glass mi pé, what am I gonna do? I stepped out of the place. Mo ráwọn àbókí kan tó ń wọ ọ̀kadà, mo bá súnmọ́ ẹ jọ. Ilé aṣẹ́wó olówó à ń bí báyìí, mo máa settle yín o. The next thing, wọ́n náwó sí cool cat. Kọ́nà kan táwọn aláṣẹ́wó wà, wọ́n dẹ̀ kọ́ àwọn ọmọ wá. Èmi dẹ̀ supply ọmọ fọ́gà.
Ọ̀gá rẹ̀ bá wọn jó bẹ́ẹ̀.
Ọ̀gá rock wọn mẹ́.
Àwọn aṣẹ́wó oníkúrú náà.
Ọ̀gá sì rọ́ọ̀kì, ọ̀gá rọ́ọ̀kì àwọn ọmọ.
I don't care.
Òkè wa.
Èwo ni máa ogun máa sùn máa wò.
Àwọn aṣẹ́wó oníkúrú náà.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ ló máa bá yí ọ̀gá jẹ́ bó ṣe wà yìí.
Ọ̀gá máa ń ba ẹdún náà ọ̀gá máa
Ọ̀gá ò mọ̀, ọ̀gá ò mọ̀ tó ń fi ẹ́ ṣe PA, kò mọ̀ pé olórí burúkú ni ẹ́.
Lọ́nà wo? Lọ́nà wo?
ẹlẹ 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 ẹlẹ.
Olórí burúkú ni gbogbo wa. Olórí burúkú ni yàrá ìyá ẹ̀.
Olórí burúkú ìwọ nìkan olórí burúkú ni bàbá lákùú bàbá ẹ̀.
Sọ́ọ́lì ìgbó sọ fún wèrè yìí o.
Mama
Máa lù ẹ́,
Sọ fún wèrè yìí, sọ
má sàlù mi, má sàlù
mo
fún máa ẹ̀ tẹ̀.
mi, má sàlù mi,
máa nù ẹ́ pa ni.
Máa ẹ̀ tẹ̀.
má sàlù mi,
Àbọ̀lórí burúkú ni ẹ́.
Èmi ni mò ń san salary yín.
má sàlù mi.
Hello, hello.
Níbo báwo ló ṣe iṣẹ́, báwo ló ṣe meet ọ̀gá gangan náà?
Bó ṣe mí ti ọ̀gá, má bàa tú bẹ́ẹ̀ ń wò, má bàa tú bẹ́ẹ̀ ń wò, bó ṣe mí ti ọ̀gá ló ṣe mí ti ọ̀gá.
Ṣé kò ń ṣe nǹkan tí mò ń rò? Ṣé kò ń ṣe nǹkan tí mò ń rò?
In fact, mo wish pé kó jẹ́ pé lára wa lọ̀gá, but then èmi ti rò pé gbogbo love ṣe kí n transfer sọ́gà, máa transfer sọ́gà Sọ́ọ̀lì ǹtẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
My kind of person, hello.
Kí ló wá ṣẹlẹ̀ tó fi transfer? Tó fi transfer?
Ayé ẹ bàjẹ́ Sálíù.
Kí ló dé tó fi transfer kìíní sí mi?
Tí ó bá farabalẹ̀, máa gbé ẹja yé mi, àmì àmàjọ lọ sórí boat, máa lá ẹ̀. Máa lá ẹ̀ nílàkulà.
Jóná Sálù ló kọ mi o, LMD.
Ayé mi o. Ó tún wò ó. Sálíù.
Òwe mi ọ̀rọ̀ ọmọ rẹ̀ kí ló ń ṣe ẹ́?
Sálíù má jẹ́ òkè mọ́ yàrá o.
Tani?
Máa wọ pampers láìpẹ́.
LMD. LMD. Tó bá jẹ ìyà lọ́wọ́ èèyàn rí, yàásí tó bá mẹ́yìn wá síbi tí ò yẹ kó mẹ́yìn wá, máa kó búlò fún ọ bí wèrè, máa wọnú ẹ̀ bí olórí burúkú ni,
Ẹ kọ́ kí
Ló bá salary ẹ ló fi ń ṣeré yẹn, ẹlẹ́nu jábala.
máa wọnú ẹ̀, máa jáde bí gàzá, máa jáde, máa wọlé, máa tó wọlé.
Salary ẹ ló fi ń ṣeré yẹn, wo tí o tó bá cooperate pẹ̀lú mi, I bet you salary tó ń bọ̀ next week, kò ní gbà kankan rẹ̀. Nuisance.
I don't know.
As for the protest, I'm in.
Ṣé LMD fẹ́ máa dín mi ni? Tó fẹ́ máa dín mi jẹ ni? LMD mo máa kóró gan. Mo kóró gidi gan, òróǹro wọn ṣe òróǹro mọ́ mi ni o. Àbí kò fẹ́ yí ọ ni?
Oorun wo ló ń kùnyàn báyìí? Tí mo ti gbá mo ti cheat pé mi ò sùn lálẹ́ pé
Ọ̀gá, drink tẹ́ni kì bá ń gbọ́.
ọ ṣe ò lè máa lọ́ntì ṣe.
Ẹyẹ ọ̀sà. Sọ́fún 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 sọ́fún. Mo ní bọ́bá jọ gbé. Bọ́bá jọ gbé o. Ìwọ ni ìwọ ni ìwọ ni ìwọ ni ìwọ ni ìwọ ni èmi ṣèkàmọ́tà ìwọ ni ìwọ ni ìwọ ni ìwọ ni. Sọ́fún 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 sọ́fún. Ó yà mí tó rọrọ̀ kọ́. Àbúrò mi láti àwọn òde Ìjẹ̀ṣà. Ajé àfọ̀bàgbà àgbà. Sọ́fún sọ́fún.
Ah, àwọn ọmọ ló wá kù mí. Ah, tí mo bá mo ti cheat, pé mi ò sùn lálẹ́, pé mi ò ní sùn náà dé, àṣé mo tọ́ra mi ni. Ah, mo dáràn. Ah, kò mí gan ṣá. Ah.
Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́. Ogun. Ẹ jọ̀ọ́. Ẹ ṣàánú mi.
Kíni? Kíni? Lọ́kìlíkì débi ìgbọ̀nsẹ̀ kọ́ máa wò níran. Máa pọnmi sínú àpẹ̀rẹ̀ ń títí tí yóò fi kún. Bámú bámú bámú.
Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́. Tí bá pọ̀ gidi ìdọ̀la, kò lè kú.
Tá sọ fún ọ bẹ́ẹ̀, tá sọ pé èlé kú. Àrí ọmọ ọmọ ní ọkọ mọ́. Ó lè kún. Ṣèbó orí àwọn ẹgbẹ́ rẹ̀ yòókù tẹ́jọ́ ṣiṣẹ́ ń bí tí wọ́n ń kún, wọ́n sì ń dà síbi tó bá ti yẹ ní gbogbo ìgbà tó ń kún bámú bámú bámú. Wo ìwọ náà gbọ́dọ̀ pọ́n tí ó sì kún tí gbogbo òkòkò tí ń bẹ lágbàlá mi tí ó kún. Bámú bámú bámú.
Ẹ jọ̀ọ́. Mo bọ́, mo bọ́, mo bá ẹ má parí, ẹ jọ̀ọ́. Ayé mi.
Ajé mo pè ó, ajé mo pè á, wá mi wálé. Ajé mo pè á, tẹ́rí tajẹ́ ṣe. Ajé mo pè ó, eégún ò ní sábọ̀dé kó tó wálé. Ọ̀yẹ̀là, ọ̀yẹ̀là, ọ̀yẹ̀là kedere. Kọ́mọ lánàá òrọ́nà lọ. Ajé, ajé wa mi rí. Ajé o, ajé máa bọ̀. Ajé, ajé wa mi rí. Ajé máa bọ̀. Yé àgbẹ̀, àgbẹ̀, àgbẹ̀. Tí ń gbére pàdé olókun. Má gbére pàdé olókun mọ́. Àgbẹ̀, àgbẹ̀, o àgbẹ̀. Tí ń gbére pàdé ọlọ́.
Ọ̀gá, ọ̀gá. Ah, ló tara ọ̀gá ń gbóná báyìí. Ah, ọ̀gá, ọ̀gá. Yeah, ah, ló tara ọ̀gá ń gbóná báyìí. Ọ̀gá. Ah, ọmọ, this is not normal. Secretary. Secretary. Ọ̀gá. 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 Ah, secretary, please. I don't know. Check. Boss. Boss. Are you okay? Please, just get your phone. Hold this, please. Hold on. Ọ̀gá. Give me a second, I'm coming. Ọ̀gá.
Ẹ jọ̀ọ́.
Jọ̀ọ́, ìdájọ́, ìbáwí, ẹ jẹ́ máa bolúmọ̀gùn ẹjọ́, iṣẹ́ yìí pọ̀ fún mi nìkan.
Kí wọ́n bẹ Olúmọkò, èmi Olúmọkò tí ń togun lójú. Ẹni oríṣi tí ń jẹ́ bàbá. Èèyàn tó bá bẹ̀ mí, ìyá rẹ̀ máa ń ga sí ni. Ìyá rẹ̀ ti ga sí. Bó o ṣe wà ń, ìwọ nìkan ṣoṣo lọ́ọ́ dá gbogbo lẹ̀ ń gbẹ́.
Olúmọ̀gò, iṣẹ́ tó yẹ kó gún èèyàn àbọ̀gbọ̀n èèyàn ṣe lèmi nìkan dá ṣe, ẹjọ́.
Èèyàn bíi ogún àbọ́gbọ̀n, ṣé èèyàn bíi ogún àbọ́gbọ̀n lọ́bọ̀ yáwó lọ́wọ́ tiwa, àbí èèyàn bíi ogún àbọ́gbọ̀n ló bá wọ̀ náwó?
Yóò dáná wò, mo máa ṣe fáwọn èèyàn mi dáná wò yẹn, ẹjọ́, ẹ ṣàánú mi.
Ọmọ lòun ọ̀dánáwó, bọ́ọ̀ bá dánáwó, ìwọ lọ́kàn ń fowó ṣòfò. Ẹyọ ẹnìkan ló máa ń ṣèranù, tí ìranù bá jiná tán, gbogbo ayé ló máa jẹ́. Àwọn tó ṣe fún un ọkàn fowó ṣòfò ni. Ìwọ nìkan ṣoṣo lọ́ọ̀dà gbogbo ṣẹ́ owó tó yá lọ́wọ́ wa ṣe. Ẹ súnmọ́ ọ̀dọ̀ ẹ̀, tí kò bá ti ṣe, ẹ máa fún un. Gbọ́kàn sí i.
Ìjọba ti ṣe àwọn oníbi o.
Ẹ̀fílẹ̀ gbọ́kàn sí fúnra rẹ ló máa rí gbogbo kìyí, fúnra rẹ ló máa gbé e dókè títí tí ó fi ìdílé tó ṣe é gbé. Kíni? Túláàsì ni ọ gbọ́dọ̀ ṣe é ni, tó a bá ṣe àjẹmọ́ àjẹmọ́ níyà.
Bàbá ṣe bàbá. Olùmọ̀kọ, ẹ jọ̀ọ́, ara ro mí. Omi lẹ́ni igun.
Ara ń rọ wẹnu ẹ ti pìyìnkì bí ẹ̀kọ́ ọjọ́ kẹjọ. Èmi yẹ yí mọ̀kì. Kọ́ ọ lọ sódò, kọ́ ọ lọ fapẹ̀rẹ̀ pọn mi, kí gbogbo inú ilé ó kún bámú bámú, ò rí yùn ṣe. Ìwọ̀n ọba omi tó rí pọn tó ro sínú odó la ní kó ogún kó kúnná, kó o sì kó sínú igbá ká lè fi ṣe ohun tá a fẹ́ fi ṣe. Òun ló tó ń kárí olè olè. Dákun, iṣẹ́ wo ni èlé o? Nígbà tó ń gbowó lọ́wọ́ wa, ọmọ pé òṣìṣẹ́ tó le.
Ẹ jọ̀ọ́, ara ro mí, ẹ jọ̀ọ́.
Ọ̀dà ọ̀dà, ìyẹ̀ ọ̀rọ̀ rẹ wò. Ìdájọ́ dà, wọ́n sọ fún ìdájọ́ kó fún ọ níṣẹ́ tó rọ̀. Iṣẹ́ tí ó fún ọ ni pé gbogbo ibi tí àwọn ọmọdà màálùú dé lónìí kí wọ́n fún ọ nígbà. Tó o bá ti kàn gbọ̀nsẹ̀ kẹ, kó o gbé sínú gbá, kó o gbé wálé, kó o tó padà lọ, kó o tún lọ gbé mi, kó o tún gbé wálé. Nígbà tí ọba yìí tó jọ mẹ́sàn-án òní, ọ parí ẹ̀. Èyí nǹkan.
Ó lè, ó lè, ó lè lóòótọ́, ó lè jọ.
Bóyá kí n pè bá wí kó wọn bọ́ wá sẹ́tọ̀rọ̀ bẹ́ẹ̀ kọ́.
Ó dà, ìyẹn dà.
Kọ́bọ̀ wá igi bí ìrókò mẹ́fà kí wọ́n ó dì papọ̀ fún ọ, kí wọ́n wá fi iná sí i níwájú kó máa jó yìí yìí yìí, kí wọ́n fi iná sí i lẹ́yìn kó máa kẹ̀ mẹ́ẹ̀ mẹ́ẹ̀ mẹ́ẹ̀, kó wá rù lọ sórí àpáta tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o.
Ó kígbe lóhùn rárá pé iṣẹ́ owó lé o nígbàgbà sẹ́yìn ò rọrùn fún ọ. Kò gbọ́dọ̀ kánlẹ̀ o, bọ́ bá kánlẹ̀ ẹ̀jẹ̀ rẹ ló ètò ṣe o. Ẹ máa gùn, máa gùn, máa gùn, oògùn pẹ́, oògùn jìnnà, máa gùn kókún náà kọ̀ wá kó sínú gbàwọ̀ kéé dànù o.
Mo ní àgò onílé, àgò ẹ̀yìn tá gbáyé lé lọ́wọ́. Mo ní àgò ẹ̀yìn tá mo kọ́ tá jẹ́ńjẹ́. Mo kọ́lẹ̀kùn, mo kọ́lẹ̀kùn, mo kọ́lẹ̀kùn, mo kọ́lẹ̀kùn, ilẹ̀kùn ajé.
Why?
Ajé mo pè ó, ajé mo pè á, wá mi wálé.
Ló gbé wá síbí báyìí. Jọ!
Ajé mo pè á, tẹ́rí tajẹ́ ṣe.
Mo fẹ́ bá yín sọ̀rọ̀ ní ọ̀gá.
Kò sí problem. Jẹ́ ká sọ.
Kò sí mọ́ọ̀sì. Mo fẹ́ sọ fún yín pé èmi ò ṣiṣẹ́ ń bí mọ́ ni. Mi ì fẹ́ mọ bá yín ṣiṣẹ́ ń bí mọ́.
Saliu.
Yes sir.
Jọ, ṣé àṣẹ ni àbí ìkan náà àwọn staff ti bá ẹ sọ̀rọ̀ kan tí ò dáa? Ló sọ fún mi o.
Ẹnìkan kò sọ̀rọ̀ sí mi. Ẹnìkan kò sọ̀rọ̀ sí mi. Èmi kàn decide fún ara mi ni pé èè ṣe mọ́.
Saliu.
Má sì sọ pé ẹ ó dàárọ̀ níbì kan, èmi ètò kí wọn sọ pé ẹ̀ka alẹ́ ń bẹ̀ mọ́, ó ti dàárọ̀ ń bẹ̀, ó dàárọ̀ ń bẹ̀ nù.
Sórí Saliu, ní gbogbo staff tó ń bá mi ṣiṣẹ́, ìwọ ni mo fẹ́ràn jù. Inú mi ò dẹ̀ ní dùn tó bá fi iṣẹ́ mi lẹ̀ tó ní ọ̀lọ́. Ọ̀rọ̀ ẹ yé mi, mo mọ̀ pé o like owó gan, owó dẹ̀ ló fẹ́. Mo ń rò lọ́kàn mi pé kí n fi 100,000 kún salary ẹ̀. So mi, bẹ́ẹ̀ ni.
Yeah, right. Sure.
Bẹ́ẹ̀ ni.
Yàsìn sí.
100,000.
Yàsìn sí. Ṣé gbogbo nǹkan lówó sá? Ṣé gbogbo nǹkan lẹ́yìn rò pé owó ni? Ṣé gbogbo nǹkan lẹ́yìn rò pé ẹ lè rówó fi rà ni? Èmi ò ṣe ẹ bá 100,000 sí jù bẹ́ẹ̀ lọ, èmi ò ṣe mọ́. Mo ti máa wọ́nà bòmí.
Nǹkan tó bá ṣe tì, ilẹ̀ ló máa gbé.
Okay, fine. Mo fi 50 kún 100,000 yẹn.
Yeah, I am.
Tí mo fi ba ọ̀rọ̀ jẹ́ mọ́.
Say yes, say yes, say yes, say yes, say yes.
150 yìí ẹ fi kún owó tilẹ̀.
Máa fi kún owó tilẹ̀.
Láti tẹ̀ ti fi 150 kún ní ìsìn.
Ojú ẹ̀ tí sọ fún ẹ.
Yes, sir.
Salary tó gbà, mo mọ̀ pé ó gba salary ìjẹta.
Bẹ́ẹ̀ni, mo gbà.
So ti jẹta yẹn ni 150 ẹ máa ti bẹ̀rẹ̀. So màá ṣe 150 fún ẹ fún owó tí.
Kún ti jẹta.
Yes.
Yóò wá sẹ̀ mọ́ á lọ bẹ́ẹ̀.
Á ṣe àmà lọ bẹ́ẹ̀.
Ah, ọ̀gá, mo ti ń ṣiṣẹ́ ń bí padà, orí mi dàrú tẹ́lẹ̀ ni.
Yes.
Ìmọ̀ tí mò ń ṣe ni mo fi sọ pé mi ò ṣiṣẹ́ mọ́. Mo ti ń ṣiṣẹ́ ń bí.
Yeah.
Mo ń ṣiṣẹ́ ń bí. Mo ń ṣiṣẹ́ ń bí. Wàláì. Ẹ ṣe ń ga ọ̀gá. Ẹ ṣe gan. Mo ń ṣiṣẹ́ ń bí o.
Kò sí problem.
Mo ń ṣiṣẹ́ ń bí sẹ́rí bẹ́ẹ̀ ṣe fẹ́ràn mi lèmi náà ṣe fẹ́ràn yín o. Wàláì mo lè kú fún yín.
Ṣé lóòótọ́?
Wàláì mo fọlọ́n bùrà, mo lè kú fún yín.
Má kú fún mi.
Ah, mo lè kú fún yín. Kí láì sọ yìí?
No, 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 this way.
Ọ̀nà
Inú
Inú mi dùn kọjá bó ti yẹ ní.
Congratulations. Congrats.
Ẹ wọ ọ̀gá, sẹ́rí LND yín, màá nà lẹ́dẹ̀ yín jọ kan. Màá nà débi pé ẹ ní ẹ sì mọ̀.
Saliu.
Èmi náà fẹ́ mọ sáńkìsìn.
Saliu.
Yes sir.
Filẹ̀ filẹ̀, ó ṣàmọ̀ pé tó ṣe máa ṣe lélẹ̀.
Ilẹ̀ wo tí ẹni ẹ kò sí problem.
Ẹ ṣe ń gan sà.
No problem. Ẹ mo ti sọ fún yín.
Ṣé gbàgbé pé ìdọ̀tí tí ìjẹta tẹ ní ẹ fún mi?
Máa ṣe.
Ẹ lé ẹ ṣe 150 sí.
Yeah, máa ṣe.
Ẹ ra sà. Ẹ ṣe gan sà.
Ó dàbọ̀. Okay. Ẹ di géètì mọ́, ẹ ṣọ́ géètì.
Ẹ ṣe gan sà. Ẹ ṣe gan sà. Ẹ pẹ̀lẹ́ sà, yẹ sùn dáadáa, ẹ fara balẹ̀. Kí ẹ.
Ẹ ní àwọn àdúrà tẹ́lẹ̀ máa ń ṣe tí ó jẹ́ kọ́kàn balẹ̀. Ah, bàbá, kò sí ní tọ́lọ́hun ò ní lọ́wọ́ ní dáadáa. Ṣe rí Alukurani tẹ́ wo ìyá kẹwàá wàá kẹwàá mọ̀kìlá. Ṣé wàá rí ilé ìta amúdẹ́rìn kì í ṣe pé àkàn ń fa àṣẹ Ọlọ́run bẹ́ẹ̀ tí ń jẹ́ bí iná. Àwọn àdúrà wà tẹ́ lè ṣe.
Àwọn àdúrà yẹn náà ni mo sọ fún yín pé kẹ́yìn fún èmi. Tí màá fà á dàárọ̀ tí mi ò ní ṣe bí pé mo rẹjú pé mo sùn. Irú àdúrà yẹn ni mo ní torí sà àwọn nǹkan tó ń lé mi pọ̀ gan. So mo ní láti gba àdúrà yẹn gidi gan. Mi ì fẹ́ distraction kankan tí màá lọ pé mo gba àdúrà díẹ̀ mo á sùn. So mi ì fẹ́ sùn rárá. Ṣé rí àdúrà yẹn mo fẹ́ fà á já ni. Mo fẹ́ fà á dàárọ̀ kí n fà á dàárọ̀. Kí n má sùn rárá. Irú yẹn ni mo fẹ́ kẹ́ fún mi.
Ṣe rí àfàjáhùn bó bá ti já, ó ṣeé ṣe kó má ṣe é so mọ́. Ó já sí wípé ṣe rí gbéyàn bá ṣàdúrà náà látòru àbálẹ́ tó bá ti wá tó ṣe é mọ́jú, ẹ lọ bí iṣẹ́ ńjọ́ kejì.
Ṣe rí àfa ibi tí mo sọ̀rọ̀ lọ náà nìyẹn. Ṣé bí level àdúrà tèmi fẹ́ gbà tí bá ṣe ṣe tán láàárọ̀ máa lọ bí iṣẹ́ tó yẹ pé kò sí nǹkan kan tó máa dàbí pé mi ò sùn. Ṣe understand? Ẹ mọ̀.
Ẹ ṣe wá rí level àdúrà tèmi fẹ́ fún yín. Láti ẹ bá ti bẹ̀rẹ̀ bí aago 12 tó bá dago 2 ságo 3 bẹ́ẹ̀ bá rẹ jú díẹ̀, ó dáa, ó ti tó.
Rárá sà, kò dáa, kò dáa tó fún èmi.
Ẹ fà á já òun kì í ṣe kó dìgbà tẹ́ ẹ bá fà á já. Ṣe rí àdúrà ẹ̀kọ́ náà tẹ́ ẹ bá ti ní ìyàyò ọkàn lórí tẹ́ ẹ bá ti ṣe àbí pé nǹkan báyìí kò sí irú ìṣòro tẹ́ ẹ wò. Kódà àdúrà tí Mọ̀lánà Sheikh Rabi bàbá lówó rògán fún wa tó jẹ́ Yá Làtífù tá à ń pè ní 16,641, bó ṣe gùn tó a lè ṣe é mọ́jú. Kútúbà rẹ̀ ká máa ṣe é lé lórí gan. Ya Latifa suni yàmá kùlámà dáàmàlà mùrùjàlámà dáàmà ìyá kí á sọ̀lì mùsàkìsì náà wáyà. Ṣe rí àti bó ṣe lọ bẹ́ẹ̀. Ṣe wá rí ẹ̀yin náà ẹ̀ ṣe èèyàn burúkú sí wa, kò wá sí irú ìṣòro tẹ́ wò ó lè ní kí ló tẹ́ ẹ̀ ní sùn. Bẹ́ẹ̀ yóò bá sùn, Ọlọ́run nìkan lọ́ba tí ò ní sùn. Ọlọ́run fi wá lọ́kàn balẹ̀. Bàbá ní Muhammad.
Lórí ọ̀rọ̀ mọ́ṣáláṣí tí a fẹ́ renovate, mo ti pinnu náà kọ́ mi pé máa fún mosque ní àwọn ₦1 million kó fi renovate.
Bàbá, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń ṣe gbogbo ìgbà náà nù, kò ní bàjẹ́ fún yín. Ọlọ́run ó fi yín lọ́kàn balẹ̀. Bàbá, gbogbo ẹnikẹ́ni, gbogbo ìṣòro tẹ́ bá wò ó lè ní láyé tó fi wá di pé wọ́n wá ń gbàdúrà kẹ́ ẹ má lè sun àsùnnára. Ọlọ́run gbé dààmú bá wọn, yóò fi yín lọ́kàn balẹ̀. Gbogbo tí ó jẹ́ bẹ́ẹ̀ tẹ́ ẹ wá nílé sùn kọ́kàn balẹ̀, bàbá, Ọlọ́run ò ní gbé bá yín. Ẹ sàmí.
Àfà, mo lè ṣe transfer yẹn
Ọlọ́run ní dààmú yín, ẹ̀ ní rí dààmú. Ẹ̀kẹ́nẹ́ GTB náà ni. Gbogbo ìgbà tẹ́ ẹ bá fẹ́ sùn, Ọlọ́run fi yín lọ́kàn balẹ̀. Ẹni ó bá ní ẹ sàmí.
Mo ti ṣe transfer yẹn sí.
Ẹ 1 million. Allah. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لمن سبق ناصر الحق بالحق ولا إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. اللهم صل على سيدنا محمد الكاشف الغمة. اللهم صل على سيدنا محمد الكاشف الغمة. ويا فرد وفردني بإذ ورفعتي وباسمك فقد الملوك تدبروا. ويا فرد وفردني بعز ورفعة وباسمك فقد علموا قد يغفروا. شهد الله أنه لا إله إلا هو والملائكة وأولو العلم قائما بالقسط لا إله إلا هو العزيز الحكيم. الله إن أولياء الله لا خوف عليهم. La ilaha illallah. Dọ̀tún. La ilaha. La ilaha illallah Muhammadu Rasulullah. La ilaha. Ha ha Dọ̀tún.
Ó ṣe ẹ gbé fún mi, ó ṣe jọ. Kí ló dé tó jẹ́ pé wọ́n nìkan ló ń sáré kiri sí dídà?
Ah, sir, èmi ni off CD kò wálé ni mo sọ fún yín tẹ́lẹ̀.
Ok, ó mọ nǹkan tó máa ṣe. Bọ̀bọ̀ tí mo ní kó pè wá, comedian yẹn ń dà?
Ah, mo ti pè é, ó lóun máa tó débí ló ń sọ. Ṣẹ́ṣà wà òkè, ọ̀gá?
Mo wà ókè. Ah, ó mọ nǹkan tó máa ṣe fún mi sìn. Lọ bá ń gbóná kaná, jẹ́ kó gbó dáadáa, kó bá ń bí wa kó má dà sínú mi díẹ̀díẹ̀. Tètè tètè tètè.
Sir, ṣe fẹ́ ṣe pedicure, sir?
Wọ́n ó pè, padà wá, padà wá, padà wá. Bọ̀bọ̀ comedian tí mo ní pé kò pè fún mi yẹn, níbo ló wà?
Ah, mo ti pè é, ó lóun máa tó débí ló ń sọ. Ṣẹ́ṣà wà òkè, ọ̀gá?
Mo wà ókè. Ah, èèyàn tí mo ní kó pè wá dà?
Ó lóun máa tó débí. Ẹ ta ni ẹ?
Ṣé òun yẹn?
Ẹ wọlé. Ah, thank God àwọn ní.
Ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé. Ẹ wọlé, ẹ káàbọ̀. Ẹ̀yin ni comedian.
Èmi ni wọ́n ní kí wọ́n pa yín lẹ́rìn, adẹ́rìn pòṣónú ni wá.
Beautiful, beautiful. Nǹkan tí mo fẹ́ náà nìyẹn.
Wọ́n good gan. Bẹ́ẹ̀ bá rí àwọn tó pa lẹ́yìn lọ́jọ́ kìíní àná, wọ́n sì ń rẹ́rìn till now.
Oh really? That means it's very good. Okay, Ẹ má jẹ́ ká pẹ́ lórí ẹ bẹ̀rẹ̀.
Very funny.
Ẹ ti wo Jagunjagun?
Yeah.
Ṣẹ́rí, ó ní kárátà kan bẹ̀ tí wọ́n pè ní Àgẹmọ. Èmi mo ṣe Àgẹmọ yẹn, mo kàn bẹ́ẹ̀ lórí lọ ní yí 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 yí. Ṣẹ́rí, ibi tí mo bẹ́ẹ̀ lórí dé, mo fẹ́ bẹ́ẹ̀ director mọ́. Ẹ wò mí, ṣe ibẹ̀ ṣé wò mí gangan yìí, tẹ́ wò mí gangan yìí, mo ti ń ṣe fíìmù wò, mo ti ń ṣe fíìmù bọ̀, wọn ò tí ì bí mi. Ṣe rí inú oyún mi, wọ́n gbé mi lọ sí location kan, location ibi gíga, ibi gíga ni mo fẹ́. Ẹ bá gbọ́ onímọ́tò.
Ṣé wọ́n okay? Gerard kò dìde kó lẹ́gbẹ̀ẹ́ mi jáde. Kí ló ń pa ẹ́ lẹ́rìn?
Sáré o, onímọ́tò ráyé kan náà.
Ọ̀fọ̀ ni síta ni. Ẹ wá ṣe tẹ̀yìn pa àwọn èèyàn lẹ́rìn náà lélẹ̀. Jó tó ti pààyàn lẹ́rìn lẹ ṣe pààyàn lẹ́yìn yẹn ni. Mo ní kẹ́ pa mí lẹ́rìn, ẹ sọ pé ìlàgẹ̀mọ ẹ̀yin lọ ní kẹ́ sọ̀rọ̀ nìyẹn.
Ẹ má bínú, ṣé pẹ̀lú nǹkan tí mo sọ yìí, ẹ kò pa yín lẹ́rìn?
Ṣó fọ́ ní sẹ́yìn ni?
Ẹ̀yẹn pa mí lẹ́rìn.
Ṣé wàá òkè ẹ ti dé jáde? Oríbo ṣó ya wèrè, ṣó ya wèrè, ẹjọ́ sí mi papọ̀. Orí burúkú wo lẹjọ́ ṣe yẹn?
Ẹ sà, wọ́n máa di transfer owó sí mi, owó yín máa ń wọgbó lọ màrí.
Owó tèmi wọgbó lọ, gbogbo ẹ̀ lẹ́ máa pọ̀.
Ẹ̀yin náà pa wọ́n lẹ́rìn.
Má bínú. Ṣé ká máa ṣe yí báyìí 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 ni?
Ọ̀gá, ṣé kí n jó fún yín? Ẹ dá jó fún wọn.
Irú ijó wo ni?
Ẹ wá sápá ibẹ̀, ẹ wá sápá ibẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo need láti rẹ́rìn for the next 2 to 3 hours.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní ká ṣe ìfagbà Pàpẹ́ láyé àgbà lè kan ní ó lè kọ́ ní bí apẹ́ láyé àgbà lè kan ní àwé ẹ̀rí Ògúndèrè orí ìyá bí ìgbé ní ìjòkó àgbà rẹ̀ ó di jẹ̀lẹ́ńkẹ́, ó di jẹ̀lẹ́ńkẹ́ ọ̀gá tí ayé àgọ̀dá lọ.
Ẹ jẹ́ àṣẹ amapiano, amapiano. Ọ̀gá, ẹ wò mí náà.
Kí lórúkọ yín?
Kí lẹ wí?
Kí lórúkọ yín?
Dèndé Tíátà.
Dèndé Tíátà.
Bẹ́ẹ̀ni.
Mr. Dèndé Tíátà.
Eléré ń jẹ́.
Ṣe rí ojú tí mo dì yìí, kí n tó là á, mo fẹ́ kẹ́ kó bó ṣe ń ṣe yín kẹ́ kó bọ́ta.
Ẹ sà, ẹ sà, ẹ máa la ojú yẹn bá mi bí sà o, torí pé mọ́tò wa ń ta tí mo wá yà wá síbí, mo dẹ̀ ti san owó alẹ́ yìí títí di àárọ̀ ọ̀la fún ibi tí bá tẹ̀ sọ pé ó dàárọ̀, mi ì ṣe ká alẹ́ ń bẹ̀, mo sọ pé ó dàárọ̀ ńlé o, mi ì lè padà lọ lé mọ́ báyìí.
Ìtẹ́ ṣe níjọ́ yẹn tẹ́ ẹ̀ pin dán.
Máa la ojú yìí o.
Ẹ yọ́nà lẹ́nu jọ yẹn náà.
Ẹ ṣèjì nìyẹn.
Yá.
Ó yá, ẹ ká ṣe báyìí, ẹ ká ṣe báyìí, ẹ ká ṣe báyìí. Àwa dé, àwa dé.
Iṣẹ́ yá.
Ìdúró sí ìbẹ̀rẹ̀ ò sí fẹ́ni tó gbọ́dọ̀ mi. Ìdúró sí ìbẹ̀rẹ̀ ò sí fẹ́ni tó gbọ́dọ̀ mi. Adìyẹ ti balókun, ara ò rọ okùn mọ́, ara ò sì rọ ẹdìyẹ. Ọmọ tó ní ìyá òun ò ní sùn, òun gangan kò ní fojú korun. Ọ̀run yá bọ̀.
Who run the world? Who run the world? Who run the world? Hey! Oh, and girls, mo máa dẹ̀tí yín. Mo máa dẹ̀tí ojú yín. Because you can't handle my boss without being dirty, you know what I'm saying?
Yeah.
Oh, yeah. Let me know when it's okay.
It's okay like It's okay like this.
Yeah, baby. Yeah, baby. Yeah, baby. Put it inside. Did you say? You said, put it inside. It's like you.
You know I like you so much, yeah? I like your dress sense. It totally makes sense. Everything is just matching each other.
It's giving. You can't beat me to it, you know what I'm saying? You, oh, yeah, baby, baby. I got you, baby. I got you, baby. Ah, your boss. Forgot to shit on.
Hi, Sonny.
How are you?
Hello.
Are you ladies? Oh, okay.
We're fine.
Let's start by introducing yourselves. What's your name, please?
Oh, okay. So people call me Honey Bum.
Honey boy, baby. That's my shake it, baby. Shake it, baby. Woo!
So, Honey Bum for so many reasons.
Honey Bum.
Because there is honey in the bum.
Ooh.
All right. What about you?
Yeah, they call me Juicy P. And you know what Juicy stands for?
You're right, baby. I got you. Juicy P.
And you know what P stands for?
So, you know.
It's juicy.
Well, my name is Tiana Sugar.
Okay.
But my friends call me Sugar, meaning the sugar in there is crazy.
Ow, ow, ow.
Okay, Tiana Sugar, Juicy P, Honey Bum.
My girls are hot like that.
Sugar.
Juicy P.
Honey Bum.
Ṣé di méjì ti sọ nǹkan tẹ́ fẹ́ wá ṣe ń bíbẹ̀ fún wa?
Of course.
Ṣé rí eré tí a fẹ́ ṣe lálẹ́ yìí, ó ní terms and condition. So the condition first is that àti Tiana Sugar, àti Juicy P, àti Honey Bun, including my own self, kò sínú wa tó máa sùn. Good. The term is 100,000 naira for you girls.
Yeah,
I told you guys.
Calm down.
I told you.
Hold on, hold on, hold on. For every hour Tí gbogbo wa wà awake. Alright? 100K additional fee. So hold on, I'm not done. Tẹ́ bá lọ rí slightly pé òun fẹ́ máa kùn mí, mo permit yín, ẹ pinch me.
Ah, no, babe. Ah, no, we don't need to pinch you. You see, there are some ways you get to touch a man. And even if the man wants to sleep, can you touch the man in some places? With some fingers.
Ọmọ mi tó tata.
You see, I like you a lot.
Are you sure?
Yeah. I heard that pé gbogbo yín ti ready.
You're ready.
And please don't forget the theme of today.
No sleep.
No sleep.
No sleep. At all, no sleep.
Boss.
Huh?
Actually, it's not like I'm leaving, but èmi kàn wò pé somewhere around the corner. Girls, enjoy yourself. I'm leaving this on the house.
No No problem. No problem.
No, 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 no problem. Hey, hey, boss. I see, yeah? Girls, be good.
Nobody is sleeping tonight. Sleep tonight. I like you not put my
Oh.
Thank you.
You guys want it? Iṣẹ́ yá.
Ọ̀, ọ̀, pẹ̀lẹ́, wọ́n ló lébi ń pa ọ́.
Ibà bèbè.
Wọ́n ló fẹ́ jẹun.
Bẹ́ẹ̀ni.
Òkunnú lèèyàn fi gbé títà.
Òótọ́ ni.
Bọ́ ọ bá jẹun yó dáadáa ló fi lè ṣiṣẹ́ kára kára kára.
Òótọ́ ni, ìṣàánú mi, ẹ jọ̀ọ́.
Ó yẹ kó jẹun.
Ẹ ṣé.
Ó yẹ kó jẹun. Ajá dúdú olóúnjẹ ayé, ògiri òkò olóúnjẹ ọ̀run, òun dà. Ojú ní rójú ṣàánú tí málábíàmọ́ gbàlè fapọ̀. Jẹun tí ojú sọ rọ́rọ̀ wà.
Olúbùkọ̀, Olúbùkọ̀, àṣàbọ̀ ègùn rè tútù ni kò ṣe jẹ. Eléyìí ò ṣe jẹ, tútù ni.
Ìbá gbóúnjẹ fún ní gbèsè, ó ń gbèsè ọ̀bá tún jẹ́ kí wọ́n tún jẹ́ kó tọrùn rẹ. Ṣé gbèsè tó ọjẹ́ lẹ̀ ní kí n tún múnú ẹ̀ kí n fi róúnjẹ fún ọ? Èmi ò mọ ohun tó ṣajá dúdú o tó fi jẹ́ pé oúnjẹ rẹ̀ ló gbé wá fún ọ. Máa jẹ́ o.
Olúbùkún, eléyìí ò ṣe jẹ, ẹ jọ̀ọ́, ẹ fún mi lóúnjẹ mi, ẹ jọ̀ọ́.
Tó o bá tún sọ òkú gbé pọ̀rí pọgbà ìyáláyà rẹ tí mo bá gbóúnjẹ fún ojóúnjẹ àjẹrọ̀rùn nù. Yá máa jẹ.
Kò ṣe jẹ. Kò ṣe jẹ.
Máa jẹ.
Olúbùkún, Olúbùkún, máa jẹ.
Máa jẹ.
Máa jẹ, kò ṣe jẹ.
Inú ọ̀gbọ́dọ̀ bí mi o. Máa jẹ.
Máa jẹ.
Máa jẹ. Máa rún wùrù.
Kò ṣe jẹ.
Máa Máa jẹ o.
Máa jẹ. Máa jẹ.
Máa jẹ o.
Máa jẹ. Olúbùkún, kò ṣe jẹ, ẹ ṣàánú mi.
Máa jẹ.
Máa jẹ. Máa jẹ. Máa jẹ.
Máa jẹ.
Jesus. Jesus Christ. What is so hard? Baby, kí lè ṣe fún ṣe jókòó lé lórí?
Àyìn méjì kan lè sùn mọ́, ṣé nǹkan lè sùn mọ́
Mo sùn before you now. I slept before you people.
Kí lorúkọ ọmọ ẹ̀ yẹn?
Di méjì, di méjì, di méjì, di méjì.
Di méjì! Di méjì! Di méjì!
Kí ló ṣẹlẹ̀ báyìí náà? Kí ni gbogbo eléyìí náà? Kí ló máa ń ṣẹ̀yìn kí ó sì inú? Kí ló ṣọ̀gá?
Ara ẹ̀ ń gbóná, ara ẹ̀ ń gbóná, ó ṣe báyìí.
Ẹ wo ṣé máa bọ́ lórí burúkú ni gbogbo yín gan sef. Yeah, olórí burúkú ni. Èwo ni pé kó fìyàn jẹ́ ìyàwó ni kó má lè dádì yẹn gbé. For crying out loud, ọ̀gá ti sọ fún yín tẹ́lẹ̀ pé kí má jẹ́ káwọn sùn. Táwọn fẹ́ sùn pé kẹ́ pinch àwọn. Kí ló wà very difficult láti pinch yàn?
Ṣé ká gé wọn jẹ́ ìsìn báyìí?
No, hello, hello. Tó bá gé ọ̀gá jẹ́, o máa kó kúrú náà.
Yes, tó bá ti wà ní mood báyìí, o lè kó kú náà. Ṣùgbọ́n mo sọ fún ẹ tẹ́lẹ̀ pé if anything happens, ẹ lè gé wọn jẹ instead.
Why is it shaking so hard?
Hello guys, hello. You guys, hey, be calm guys, be calm, okay?
Okay.
At this point in time, yeah? A ti dé ibi tó lógun gbé sábà yìí. Yes. No, of course. Mo ń pòwe ní mẹ́. Ṣé ẹ understand òwe proverb, Yorùbá proverb?
Okay, proverb.
Okay. Bí ọ̀gá ṣe máa wà tí lè máa fi mọ́ ni. So ẹ padà sí sleeping position. Hello, hello, hello. This is not. You guys are going nowhere.
No.
Ẹ ti gba balance ẹ má gbàgbé.
I don't want balance again, no. I don't want balance again.
Ẹ fẹ́ balance. Ẹ má worry. Mo máa rẹ́kọ̀. Ẹ ọ́ kí ló ṣe yín? Ṣé ẹ gbowó iṣẹ́ ni? Ṣé bẹ́ẹ̀ gbowó iṣẹ́?
Ṣiṣẹ́ gbà àti ṣiṣẹ́ gbà.
Ọ̀pọ̀ kí ló dé? Hello, hello, hello. Hello, hello, ẹ padà sórí bẹ́ẹ̀.
Oh my heart.
Owó tó sọ fún yín nìyẹn.
Oh my heart.
Owó tó sọ fún Hello, hello.
Ẹ̀jẹ̀ Jésù mi ara Kristi. Mi ìgbà má tì mí sẹ́nu kú náà. Káì náà.
Come on.
Eléyìí gbóná. Wá ó kàn ń jẹ́ ní òṣì pàṣàpàṣà ń bẹ̀rẹ̀ òrí bọ̀gà ṣe ń ṣe ní.
Àwọn ayálà ìyá ẹ̀ ló ń jẹun pàṣàpàṣà. Ló ráyè tiẹ̀. Ọ̀gá máa jí.
Wúndà, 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 wúndà. Yẹ́ẹ̀! Mo gbé, mo gbé, mo dáràn. Ah! Yẹ́ẹ̀!
Yẹ́! Yẹ́!
Mo gbé, mo dáràn. Ọmọ mi ló ń gbóná báyìí.
Ó ń gbóná, ó ń gbóná gidi.
Ó ti yé mi.
Ó ti yé mi.
Ó ti yé mi.
Ah, ó ti yé mi ṣe.
Ọ̀rọ̀ hospital kọ́ lọ̀rọ̀ ọmọ mi.
Ọ̀tí ẹ̀ láìkọ̀ hospital.
Ó ti yé mi.
Ọ̀ láìkọ̀ hospital.
Mo lọ ti wá ọkọ sí ni. Màá wá ọkọ jẹ sí ni o. Ayé mi o.
Ẹ wo, ṣé ẹ̀ ń lọ di ọ̀gá yín mú? Bí ọ̀gá yín má lọ wọjà o. Ìwé tán yín lọ yín sìn, èmi ò trust wọn.
Ìyá ọ̀gá ẹ̀ wá di méjì, ṣé wèrè ní ewu tí ẹ̀ náà gbọ́ kankan ni?
Ṣé wèrè ni wọ́n yàrá jà tiwọ́ náà ni?
Ọ̀gá ẹ̀ mà ní.
Ẹ má worry, ọ̀gá mi máa jí.
Ó dẹ̀ jókòó òṣì síbẹ̀, òrí kankan ṣe sí.
Wo, mo ti ní kó fọ̀gá lẹ̀. Ọ̀gá ṣe oversleeping lẹ́ni ni tí time bá dẹ̀ ti tó, ọ̀gá máa jí. Tí ọ̀gá bá dẹ̀ gbabẹ̀ lọ, hello, mo ní recording àti wall àti mọ́mí ọ̀gá. Mo ní recording ẹ̀yin méjèèjì lọ́wọ́.
Wá wá, ṣé ò tiẹ̀ ní ọkọ? Ṣé wèrè ni ó?
Ẹ mo fẹ́ evidence ni.
Tiẹ̀ ní làákàyè kankan.
Yé máa lù mí, yé máa lù mí, mo lọ́wọ́, yé máa lù mí.
Ṣo fẹ́ nà mí ni?
Ṣé wọn náà fẹ́ nà mí Ṣo fẹ́ nà mí ni?
Ṣo fẹ́ nà mí ni? Wá, obìnrin sóbìnrin, obìnrin sóbìnrin ni wá.
Mo bá yọ kiri Èèwọ̀ bá lù ẹ́.
Ní orúkọ Jésù.
Àmín.
Ọlọ́run mímọ́, gbọ́ àdúrà wa.
Àmín.
Ẹ̀mí mímọ́ Ọlọ́run tí jẹ́ Jèhófà ọba ńlá, wá gbọ́ àdúrà wa.
Àmín.
Ah! Ọlọ́run aláyè, bàbá mímọ́. Ah! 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 Mm, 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 mm. Olúwa Ọlọ́run Elédùmarè. Gbọ́ pé kó gbà yín.
Àmín.
Má jẹ́ kí àdúrà wa kó já sásán.
Àmín.
Ká lè máa yìn.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.
Màmá, ẹ jọ̀ọ́, ọmọ yín ńkọ́?
Ó wà ní ibẹ̀ náà, mo ti lùbọ̀ yìí. Ńṣe ló ń gbóná. Iye tó dé bí mo tún ti pè wọ́n ní kò ì tí ì jí.
Bí àparò ti máa ń sàbá lórí ẹyin tí ò. Ẹ̀ẹ́n. Ah, irọ́ ni. Mọ́mì ṣáà lè rọmọ yín.
Ẹ lè rí, ilé ló wà.
Ah,
Ó wà lé. Ó ti yá.
Ẹ jẹ́ ká débẹ̀.
Ilé ẹ̀ náà ló wà.
Ẹ jẹ́ ká débẹ̀.
Ṣé ìyá mi?
Ó yá, ó yá, ó yá.
Ẹ ṣé, mo dúpẹ́. Ó yá.
Kò gbọ́dọ̀ pẹ́, kò gbọ́dọ̀ pẹ́.
Ẹ ṣé. Ó yá, ó yá, ó yá, máa bọ̀. Ó yá.
Já, já, já.
اللهم صل وسلم على سيدنا محمد.
Omi.
Olè, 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 olójú kòkòrò, olè ń bẹ lójú rẹ̀.
Ìdájọ́ ní ìṣòlè.
Kí wàá ní?
Oró mi ni mo fẹ́ mú mi ni.
O fẹ́ mu mi?
Ògbẹ́ gbẹ mi ni.
Ọ̀nà ọ̀fun rẹ ti gbẹ. O fẹ́ mu mi?
Bẹ́ẹ̀ni.
Ojú ní sì mọ́ rojú ṣàánú o. Ẹ mọ̀ mú mọ̀ mú.
Yé! Ah!
Kí ló dé?
Ìdájọ́. Omi gbígbóná ni.
Ẹ gbígbóná náà ló mú.
Ah, mi lè mọ omi gbígbóná. Omi tútù ni mo fẹ́.
O ti fojú belé náà, ó mú ni o. Ní gbígbóná sì ni. Ọ̀yá, Ògbẹ́ kékeré ni.
Ògbẹ́ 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 mímọ́.
Àwọn mẹ́lẹ̀ yìí. Ọ̀yá, bẹ̀rẹ̀ sí kó máa mú. Bẹ̀rẹ̀ sí. Bẹ̀rẹ̀ sí kó máa mú.
Ẹ ọgbọ́n náà.
Ọba mi bí padà. Ìbí lọ́ọ́ bá mi.
Alágbára ṣe.
Ogun yè.
Màmá gbé ọ̀gá.
Ẹ káàbọ̀.
Ẹ̀mí ọmọ yìí. Àtọ́fara tí ó ṣe. Ẹ̀mí mímọ́ máa ṣeun. Alágbára máa ṣeun. Mo gbé ọ̀gá ẹbọ tó tóbi. Arákùnrin, wojú mi dáadáa. Ìrìn àjò wo lọ rìn? Kí ló kojú bọ̀?
Ah, irọ́, ẹ wò mọ́, ọ̀gá ò lè tójú bọ̀ nǹkan kan, àwa ni ẹ máa ránṣẹ́. Àwa làwa lè tójú bọ̀ nǹkan.
Kí lẹ lọ fọwọ́ ara yín fà? Kí lẹ tọwọ́ bọ̀ tó fi òtọ́rọ̀ yìí fi dì báyìí?
Ọwọ́ tiwa ló wọ̀.
Èmi ni PA wọn.
Wọ́n èyí sẹ́wọ̀n tí ń lo kírìmù ká má ní wọ́n tọwọ́ bọ̀ kírìmù.
Kí lẹ lọ tọwọ́ bọ̀ gangan? Kí lẹ lọ fọwọ́ ara yín fà?
Ẹ̀gbọ́n, kí lẹ porúkọ báǹkì yẹn?
First Bank ni.
Mi ní lè ṣòwò sí First Bank báyìí o, torí àpò mi ò ṣí, kóòdù ni mo fẹ́ lò.
Ẹ lè ṣe sí First Bank náà.
Ah, kò ní lọ, kò ní lọ. Ẹ ní báǹkì mi tí mo lè ṣe sí mi?
Ó wà, a ṣe máa lo ATM card. A lè lo.
ATM mi ti sọnù, mo dẹ̀ lọ báǹkì, wọ́n ní kò tí ì sí káàdì ńlẹ̀.
Ok, ẹ ṣe sí exclusive náà.
Ẹ ok.
Ẹ ṣe sí, ó máa wọlé.
Ẹ gbà, ẹ tẹ àkáǹtì.
Ok.
Ok, ẹ̀yin ni Gbadé Enterprises.
Yes, àwa ni.
Yeah, successful.
Ẹ a máa rí alert ní báyìí tó bá ti wọlé.
Ah, ẹ̀gbọ́n, ṣé ń ṣeré ni? Ẹ máa rí, ó ti lọ nà òun lélẹ́yìí, 51K. Charges 1,000, ẹ máa fún mi 50K.
Ẹ kò sí wàhálà. Kò sí, mo ti rí, ó máa wọlé náà kẹ́ tó lọ.
Mi ṣàjòjì ń bí báyìí náà, máa ń wá ìbàyìí dáadáa. Ẹ dojú mi mọ̀.
Ọmọ mọ́jú yìí. Ẹ ti wá rí.
Ah, dáadáa. Ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́, ọ̀rẹ́ mi ń dúró dè mí ní junction. Ẹ speed, ẹ jọ̀ọ́.
Mo lè fi lówó tí ò pé.
Mo understand.
Ó pé.
Tó pé ṣá. Ó pé.
Bẹ́ẹ̀ ni, ó pé.
Ẹ take care. Later.
Ọ̀rẹ́ ẹ ṣé. Ó ní mo fi
You dey mad. God punish you. God punish you. You dey
Ayé báwo ló ṣe wá sí mi?
Ẹ jọ̀ọ́, máa sọ̀rọ̀.
Nísù nísù, àti mi, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ báyìí?
50,000 mi ni. Owó mi jọ 50,000 mọ̀ ní.
Wàásù wàásù. Oya oya, afa, báwo lè ṣòwò?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Sọ̀rọ̀ yẹ.
Wọ́n wá síbí, wọ́n wá ló POS.
Oya, sọ̀rọ̀ sọ̀rọ̀, báwo ló ṣẹlẹ̀? Ṣé ó yà láti àbúrò yà láti?
Mo rí aláṣọ ní fún wọn. Mo mi ò rówó.
Ọ̀gbẹ́ni. Èmi ò ráyè, mi ò Wọ́n ti lò fún bàbá yìí. Ìyá ẹ̀, wọ́n ti lò fún ní ajé. Àwọn 419 ló gbáwé rẹ o. Ajé àṣẹ ní àṣẹ. Sunkún ìyá sunkún.
Fẹ́ta láti nírú táìmù báyìí ẹ ní o bó ṣe nà ẹ̀yẹ o bó ṣe nà ọmọdé mi. Gbogbo ara bóyá mi ló ti ṣe ẹgbẹ̀lẹ̀ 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 kí mo fi ṣe bẹ́ẹ̀. Ẹ mo bọ̀ bàbá yìí, mo sì ṣẹ́gbọ́n ẹ dúró, níbo ló tún dùn yìí? Báwo ló ṣe ń ṣe yìí?
Bọ́dá Dọ̀tún, mọ́mí, ẹ káàsán.
Ẹ káàsán.
Bọ́dá Dọ̀tún, kí ló ṣe yín? Bọ́dá Dọ̀tún, adẹ̀ wá ń kí yín ẹ̀ dáhùn. Ah, kí ló ṣe yín báyìí? Ta ló nà yín? Ṣé Báyọ̀ jà ni? Kí ló ṣe wọ́n?
Wọn bá yàn jà. Wọ́n ní àtìbíṣẹ́ wọn níbi tó ti ń ṣiṣẹ́ pé ọ̀kan wá síbẹ̀, ó wá ṣe fake alert fún àwọn. Òun ni ọ̀gá wọn àti àbúrò wọn ni wọ́n náà wọ́n báyìí tí wọ́n ṣe wọ́n léṣe báyìí.
Kádé wa ní pẹ̀dẹ̀ wá ń lo Kuda ń sìn, fake alert yóò bá máa ṣẹlẹ̀ sí i. Ẹ lo Kuda kẹ́ lè bá máa receive alert on time. Èèyàn ò ní lè ṣe fake alert sí i. Ẹ tún lè máa fi máa save owó gan. Ẹ tún lè fi get loan. Ẹ ṣe gbọ́, ẹ pẹ̀lẹ́. Ọlọ́run á wò yín. Ẹ tó bá ti jẹun, tó bá ti lo oògùn, ẹ make sure pọ́n download app yẹn, ṣe ti gbọ́. Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣe.
Ah, ah, ah. Ẹni tó ń wo ọmọ mi tó ṣeré lè fọmọ mi, ìkálẹ́ ní í ṣe fọmọ mi.
Ìkànnì ìkànnì àwọn òde ní dá wọn ní bá ti ṣe wọn ní rọ́nà gbégbá gbogbo nǹkan tó bá dáwọ́ lé bá kò ní yọrí sílẹ̀ gbogbo àwọn tó ṣe bọ́dá mi báyìí. Kí ló fẹ́ ṣe báyìí? Ẹ dúró. Kí ló dé tí wọ́n sùn báyìí? Mami. Mami. Ẹ́ Mami! Mami, ẹ wò ó. Mami! Mami! Ẹ ẹ gbà mí, ọ̀tá ló wà lẹ̀. Mami, mami, ẹ jọ̀ọ́, ẹ wojú mi, ẹ wojú mi, ẹ wò kó tí yóò kọ́kọ́ lèmi nìkan ni mo wà lé o. Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Mami! Ẹ mami o! Mami, ẹ jọ̀ọ́, ẹ má ṣe. Mami, mami, ẹ wo, èmi mò ń pè yín, èmi mò ń pè. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Mami, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Adédọ̀tun, kò sí yàtọ̀ kankan lára Wúrà o.
Èmi náà rí bẹ́ẹ̀. Nígbà tí mi ò lówó hospital, kí ni mo fẹ́ ṣe? Irú ẹ̀ náà ni mo ṣe bá nọ́ọ̀sì yẹn sọ̀rọ̀ tó bá tẹ̀lé bá máa fún lóògùn àbábẹ́rẹ́ àbí kankan. Ọmọ mi ò rí yàtọ̀.
Ibi tán bá ti ń ṣe yá àlá o, ká máa ṣe yá àyàsẹ́.
Kí ni ìtumọ̀ yẹn?
Ìtumọ̀ ẹ̀ ni pé bàbá ṣe ń lo oògùn òyìnbó, ká máa lo tìbílẹ̀ mọ́.
But mi ò mọ tí mo ṣe máa get ògùn ìbílẹ̀.
Ah, má worry, màá mú ẹ jáde, a máa mọ nǹkan tá a máa ṣe sí.
Mo ṣe.
Akẹ́lọ́dún àwọn wọn lọ́dẹ ìlú lọ́dún ooo. Kẹlẹ́mù àwọn òde ìlú lòmù, àrà lòmù, àgùnà èrò lòmù, àpáta ẹ̀dá ló ní ẹ̀dá tẹ̀mí sí rere lónìí ó rere làkèrè fi pòjò òǹtàkèrè báyìí pòjò ńlọlọ́dùmarè gbámú gbogbo tí ń bẹ nídìí ọ̀rọ̀ wúrà ọ̀la àìsàn tó gbẹlulẹ̀ ọ̀yà etí inú lọ níyè lò gbangba ní fi mẹ́ran ẹjọ́ yé mi bọ́lọ́gì ní bá gorí àjà ojú rẹ̀ àtọ́lé ojú rẹ̀ àtọ́ gbangba oko ẹ̀ là ọmọ bíbí Olódùmarè. Ìfúnbẹ́ ní gbẹdọ́rọ́ ìfún àgbẹ̀ ní gbàgbé dìde ọ̀kàkà kan ò ní dùbúlẹ̀ òkú ẹ̀ bá parò níbi tí gbẹ́ ń porú bí. Ọmọdé tí ó ti sùúrọ̀ o. Níbo lọmọdé ti tẹ ètùtù àwọn àgbà mọ́lẹ̀? Ọ̀kàkà ẹbọ tí kagúnláyà la sì gbọ́dọ̀ fi tù wọ́n lójú. Níbo ládédọ̀tún ó ti rí owó ẹni amọ̀ lọ́sàn-án ni àìtún gbéná wojú ẹ̀ bó dòru. Ìrókò wo ilé agbẹ́dọ́ báyìí o. Ẹ̀ẹ́dẹ́dọ̀tún ẹ̀dọ̀tún yọ wà bí ó ṣe wà náà ni. Dọ̀tún.
Àwọn mo ti send 4 million yẹn sí wọn. Ah, no, màá ṣe wá yẹn setting. Mo ti send 1.5 million tiẹ̀ náà náà. Ah, mo ti send ẹ̀. Ah, ṣojú àti bá sọ fún mi, ó máa tó fún nǹkan lẹ́fẹ̀ẹ́ ṣe náà, nǹkan mìíràn náà lẹ́fẹ̀ẹ́ ṣe. In fact, gan yẹ kí change yọ ní ẹ̀. Ah, okay, kó get back to me tó bá ti confirm alert. Alright, wá ṣe. Alright. Ah, ọ̀rẹ́, jọ̀ọ́ má bínú, ní láti sáré attend àwọn nǹkan tó wà ní ẹ̀yìn.
Bínú kẹ̀, mi tó bínú.
So, pàkó tó bá mi sọ̀rọ̀, kí ni?
Nǹkan tí mò ń sọ fún ẹ lórí fóònù náà ni mo ní kí n wá sọ fún ẹ. Àbúrò mi tí mo sọ fún ẹ parí ọ̀yà, wọ́n ní I need ₦150,000. Kára ẹ̀ fi yá, òun ni mo ní kí n wá bá ẹ.
450,000 rẹ̀ wá Kò pọ̀ actually, but ṣó rí ìgbà tó dé ó bá mi kí mò ń ṣe àwọn transactions kankan lọ́wọ́. Yeah. Ṣó rí àwọn owó tí mo ṣe send bọ́tà yẹn, 4 million àti 1.5 million tí mo send bọ́tà, àwọn last transaction tí mo fẹ́ ṣe for this month. Because yeah, ó mọ̀ pé tó bá lówó tọ́lọ́ bá gbàdúrà ẹ̀, ó ní láti máa ṣe money management. Because tó ló bá kàn náwó ẹni àtọ́kàn náwó yàfùyàfù, owó yẹn máa tán. Okay, so mo ti set target mi for this month. Okay, iye báyìí mo máa ná. Ìdí ẹ̀ mo yẹ send ẹ̀yẹn sí. And now God so good, I'm paying 21st. Hmm? Next month, 30 then the month today. Next month, máa tó wọlé kàn wá lára. In the next few days, that's why next month. So tó bá ti dé next month, maybe on first, máa bá send it.
Ọ̀rẹ́, mo tà pé o understand the urgency case tí mo sọ fún ẹ ni. Sórí àbúrò mi tí mo sọ yẹn, tí n bá rí owó yẹn, mo lè lose ẹ̀. Jọ̀ọ́, just help me please.
Ó ń sọ̀rọ̀ bí ẹni tí ò ní gbàgbọ́. Ṣé wọ́n fẹ́ kó fábúrò ẹ ni? Ok, ibi tó wà yẹn, ìgbà tó kúrò bẹ̀, ṣé orí kú lójú ẹ̀?
Mo gbàdúrà kí n kọ́kọ́ má ṣe náà ni.
Exactly. Nǹkan tó lọ́n fẹ́ ṣe náà rẹ̀ ni pé Ọlọ́run fẹ́ ká sanwó nù. Because at the end of the day, tá a bá lọ sanwó yẹn tí kò tó bá fẹ́ ṣẹlẹ̀, tó bá lọ ṣẹlẹ̀ ńkọ́? A máa lose àbúrò ẹ̀, a máa tún lose owó. But okay, from this perspective, ká sọ pé nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ṣẹlẹ̀, ká assume pé ó ṣẹlẹ̀, Ọlọ́run jẹ́ ká rí real, but tó bá ṣẹlẹ̀, 150,000 yẹn tó bá di on first, mo ṣe máa lè fún wọn. Tó bá fẹ́ bẹ̀rẹ̀ sí ní dín àkàrà ni mo dín àkàrà, tó bá fẹ́ ra pósí, wàrà wàá mọ̀ pé owó yẹn kò bọ́ sí waste.
Jọ̀ọ́, ọ̀rẹ́ mi jọ̀ọ́, please help me please, please.
Ọ̀rẹ́ ọmọ kan tó máa ṣe fún mi sí pé pàtó dé reception lẹ́ẹ̀kan, orí pé àwọn èèyàn kan wà níbẹ̀, àwọn èèyàn náà wọ́n fẹ́ wá rí mi, bọ̀wọ̀ wá fún nǹkan tó wá fún kò lè jọ́rọ̀ owó torí mo ti exceed transactional limit mi for this month. So wàá kàn dúró sí reception, wàá sọ fún secretary kò yẹ kí next person wọlé.
Ṣé mi lè rí owó mọ́tò tí màá fi?
Ọ̀rẹ́, mo ní tí n bá ní ìdí kan 1,000 bí mo ṣe wà yìí, mo láwọn kankan lé ní mi ò lè dára omi mọ́, omi mi ò lè ra. Water, ordinary pure water, like sachet water, 20 naira mi ò lè ra because mo ti exceed transaction limit mi for the month.
Kò yọ owó mọ́tò.
Dọ̀tun owó.
Bẹ́ẹ̀ ni sà.
Ọmọ ṣe o, ikú pẹ́ ni à ń pè, ikú pẹ́ tí ń pè ní.
Kò yé mi bàbá, lóòótọ́ 150,000 lẹ́ni kí n wá, àmọ́ 60,000 ni mo rí bẹ́ẹ̀. Mo wá ní pé kí n sáré kó wá sọ́dọ̀ yìí, so eléyìí máa báṣẹ́ lọ kémi tún lọ wá owó tó kù. Nǹkan tó ṣẹlẹ̀ ní ẹ má bínú pé kò pè.
Ikú ti pa gẹ́gẹ́, ikú ti pa gbéni, ikú ti pa fọ̀kọ̀ tí ń sọ gbẹ́kúdè márùn-ún, ikú pẹ́ ni à ń pè, ó tó pẹ́ tí ń pè ní pàápàá. Ojú ti tọwọ́ owó ọ̀já mọ́ nǹkan kan mọ́, ẹlẹ́mìí ti mẹ́mìí ẹ̀ lọ, gbowó rẹ̀.
Àbúrò mi.
Ó ti kú.
Àbúrò mi ṣe kí ni?
Tọ̀tún ńlá làní aláàbúrò ẹ̀ ti kú. Gbà kò sí ní tá a fowó ṣe mọ́.
Bàbá, àbúrò mi, àbúrò mi kọ́. Bàbá, ẹ jọ̀ọ́ ẹ sọ fún mi. Kí ni gbogbo làálàá kókò jọjọ mi gan láyé? Bàbá Atẹ́gùn ti fẹ́, mo ti dòní òwò, mo ti dòní òwò. Bàbá, owó tẹ́lẹ̀ kì í wá. Owó náà ni mo wá. Bàbá mi ò ṣọ̀lẹ, mi ì ṣọ̀lẹ. Mo ń ṣiṣẹ́, mo ń gbìyànjú. Kò sí kan tọmọkùnrin ṣe tí mi ò tí ì ṣe. Bàbá, kìràkìtà dọ́là ká ṣiṣẹ́ bí ẹrú òdà kọ̀ọ̀kan. Bàbá, tí bá di owó ìtọ́, owó tí mo lè tí bá padà ní. Bàbá tí mo fẹ́ tọ́jú dà, ìyá tí mo fẹ́ kẹ́dà, bàbá, àbúrò kan ṣo tí mo ní láyé. Ìgbà àjọba gbádùn owó, bàbá ó ti kú, ó ti lọ. Bàbá ó ti kú, èmi nìkan. Orí mi ti dàrú, orí mi ti dàrú. Bàbá, bóyá kí n para mi. Ẹ jẹ́ para mi kí n máa lọ.
Ẹ jẹ́ sórí bí wo bí junction tó dé gangan ni kò ti fi free talk sọ̀rọ̀ rẹ̀. Ó ní kọ́ para rẹ̀. Bẹ́ẹ̀yàn bá torí wípé gbogbo ohun tí ń ṣẹlẹ̀ sí nílé ayé yìí, òun bá kìlìkìlì ara àwọn òun para àwọn dànù, yóò jẹ̀ yálà yá ọ̀rọ̀. Ǹjẹ́ ọ̀pọ̀lọpọ̀ jẹ ìní ìwú jẹ dókítà tí ní ìfilẹ̀ ti pẹ́ àmọ́ kò yá ó ti mọ́ra. Sórí ọ̀rọ̀ tí mò ń bọ́ ọ sọ, Torí ọ̀rọ̀ ilé ayé yìí ò rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ yàn bínú para rẹ̀ yóò tún jìyà lọ́dọ̀ Ọlọ́run ni. Yóò dẹṣẹ́ mọ́ bàbà bí ìṣìyà lọ́dọ̀ Ọlọ́run. Ọwọ́ á ní kó bínú para rẹ̀. Kí lójú rẹ̀ ti rí? Bẹ́ẹ̀ yàn bá lóun torí pé òun wà nù ìṣòro, òun bá para òun, yóò jìyà wájú Ọlọ́run ni o. Èyí yóò kọ́ ní kan ọmọ èké wa ń ṣe ọ́. Adédọ̀tun àbí kí lọ ti kókó ara rẹ̀? Sórí jẹ́ kémi ọ̀ṣọ́ ọ̀rọ̀ kan fún ọ. Ọ̀rọ̀ àwọn tí wọ́n ń lé ní ẹ̀yìn tí fọ́mílìkì rẹ tí ìṣẹ́ mú yìí lómi dúndúndún. Ẹ̀gbọ́n rẹ kú, àbúrò rẹ kú, ìyá yín kú, bàbá yín kú nù ìṣẹ́ yìí. Ìyún ló ń wò. Ìwọ wo ti wí pé ibi tí wọ́n dé ọ̀ṣẹ̀ṣẹ̀ ń jí bọ̀ ni. Ọ̀ sì bímọ, ọ̀ fẹ́ yàwó, ọ̀ bímọ. Ṣé ńgbà tí ọba tó á bọ́ọ̀nù ọmọ kọ́ náà tó wà nù ìṣẹ́ báyìí? Kí ìṣẹ́ ọ̀dágbádá àyà fún gbogbo yín ni, àbí kó o lo bírèmù ara rẹ bí wọ́n ṣe bẹ́lẹ̀dá rẹ sọ̀rọ̀ tí ó fi tó tí owó dọ̀wọ́ rẹ tó ń ṣiṣẹ́ gidi tó wọ́ dọ̀wọ́ rẹ. Àbọ̀ ṣọ́n lè ṣe ṣọ́n gbọ́rọ̀ mi Dọ̀tun sórí ká kìràkìtà táwọn wò láyé ìkọ̀dọ̀rọ̀. Bí sábàbí bá ń ṣàn lọ bí omi báyìí, tí kádàrá ń ṣàn lọ bí odò bẹ́ẹ̀, ìjọ tá méjèèjì bá jáàmù ara wọn báyìí tí ìní kádàrá ẹ̀dá tó lójútùú. Ṣé wọ́n lè ṣiṣẹ́ bí àwọn mọ́là tí ń fọ́ òkúta ní àbó lè ṣiṣẹ́ tàn gàmbá tí wọ́n lọ ṣàlẹ̀ odò wọn kò yanrìn jáde, èló náà wà ní ẹ̀ńgbà ṣẹ́ ti torí ẹ̀ ló lọ ni? Àbí káwọn ọba ọbẹ̀ ẹlẹ́dàá rẹ, kẹlẹ́dàá rẹ ọba ọbẹ̀ ajé kájí ọwọ́ lànà làálẹ̀ fún ọgbòòrò báyìí kọ́ ọ̀dà ṣọgbọ́n ìtàn alólódùrí. Àmì kì í ṣe ọ̀gbọ́tàn alólódùrí ọ̀ lọ́wọ́ tí ọmọ gbọ́ ṣìkì ṣìkì máa mi owó dé ṣìkì ṣìkì máa mi ìwọ wọn ọmọ lùlù fún bá tọwọ́ rí ọ̀yà rọ bí nǹkan mi àwọn fọ́mílíìkì rẹ bí wọn ò bá rí ọmọ òní lè jẹun.
Bàbá, ẹ bá mi bẹ ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá mi á bẹ ajé, màá wá lówó lọ́wọ́.
Tó dá lólódù bíi ṣẹ̀kẹ̀rẹ̀ ọmọ gbọ́ ṣìkì ṣìkì máa mi owó dé ṣìkì ṣìkì máa ìwọ ní ẹ̀kọ́ ní fún un. Dédọ̀tún orí ibi tó wà yìí, ibi èṣe ibi tí ẹ ti ṣe táǹtá o, kì í sì ṣe bí ẹ ti ṣe bójúbójú pẹ̀lú. Bíṣọ̀bù lágbára púpọ̀ kó dé kó lè kangi ń lè mú yẹn wọ̀ àyín. Àmọ́ lẹ́yìn wọn ìgbà tó o sì ti rò wípé ó di dandan fẹ́ kẹ́lẹ́dàá rí ọ̀rọ̀ mọ́ tó fẹ́ ṣe, mo mú ọ bí ọmọ lóde mú ọwọ́ àyín. Wọ́n wàá ṣàlàyé bíi mélòó kan nú àwọn èmi ní ká mà wípé mo burú, mo wíkẹ́ndì níbi ká tóògùn owó. Mo mọ̀ ọ́n, mo mọ̀ ọ́n, èmi mo wí bẹ́ẹ̀, ẹ̀ wọ́n sọ mẹ́ta kan fún ọ. Torí ìtọ́ jẹ́ pé bọ́ bá ṣe oògùn owó eléyìí yóò lówó láyé, wọn ó sì máa gbọ́ lòdì ọ̀run. Àwọn kan wá ọmọbìnrin kan lọ́mọge tó jẹ́ wípé orí pé ó níyà mẹ́ta, ó níyà ìyá ẹ̀ náà níyà, ìyá ìyá ẹ̀ náà tún níyà àyà. Èyí ńlá kàn lò fún ajé títí tiẹ̀, òun lọ́sàgbákò.
Ní ọmọbìnrin tó níyà, tó níyà ìyá, tó wá ní ìyá ìyá ìyá.
Orí ẹ pé ìwọ ọmọkùnrin onímúmú rí o.
Ah, bàbá, bàbá tí mo ti fẹ́ rí. Inú ẹ wò ó.
Ìwọ àgbà láwọn tí ọmọ bá ní wà.
Ah, bàbá, ẹ kò fẹ́ rán mi níṣẹ́ tí mi ò lè jẹ ni. Àti pé bàbá, ẹ wò ó, mi ì fẹ́ lóko èèyàn lọ́rùn. Mi ì fẹ́ ṣe ájò owó tó máa lẹ̀ mí lọ. Ṣé rí ní junction tí mo wà yìí? Ẹ wò, èmi ti lérò pé tẹ ṣe sọ pé ẹlẹ́dàá mi máa bórí mi sọ̀rọ̀, tẹ ṣe kà fún mi báyìí ló ṣe máa jẹ́. But ẹ jẹ́ kí n padà báyìí sà.
Ọ̀fẹ́ lẹ́jẹ̀ èèyàn lọ́rùn.
Ẹ bẹ́ẹ̀ ni sà, ibi tí mo wà mo ṣì lè padà sà.
Ilé kúta àti ìjọba àrùn nìyí. Ibi ikú tí pọmọ tí yẹn yọ ṣẹ̀ṣẹ̀ lọ́wọ́ yìí. Bọ́ bá gbẹ́sẹ̀ kọjá ẹbẹ̀ iná ò dùn ọ. Dọ̀tún, ìkan tó wá wà, ìkan tó wà.
Sà,
Ẹlẹ́dìẹ̀ ni ẹ̀gbẹ̀dọ̀ ládàá lẹ̀fà díẹ̀. Tọ́jà bá ti da àgbàdo lẹ̀fà díẹ̀, iye àgbàdo tádìẹ̀ ń bàjẹ́ níye ọdún tó lò láyé. Ìyún náà tó ṣíngù.
ẹdìyẹ àti àgbàdo. Bàbá, eléyìí ṣe, eléyìí wà òkè. Torí owó tó wà lọ́wọ́ mi ó sì tó ra báàgì àgbàdo tí ẹdìyẹ á kọ́ jẹ, gbogbo àwọn lè jẹ bí 100 àbí 200 bẹ́ẹ̀.
Irọ́ irọ́, 1,000 lọ́ba ní ọ̀jẹ̀, àjọ àti ẹ̀fẹ̀ kú mọ́.
Bàbá, mo lówó tí màá fi rà.
Ẹ wò jẹ́ kéèyàn aṣọ tí mẹ́ńbẹ̀ fún ọ. Ẹ ọmọkùnrin kan tí mo ṣe fún láàṣì ní àyìn. Ní iná mo mú wọ̀ tá a ti ṣe fóònù náà. Nígbà tó a di parí iṣẹ́ ṣáàdì ẹ̀ ńlá tán tó da àgbàdo ńlẹ̀.
Orí ẹ̀ sì máa wo nǹkan ọ̀lẹ́dàá rẹ̀ sì bá adìẹ ń jẹ mẹ́fà. Torí bíi tẹ́tí à ń wò lójú tádìẹ ti jẹ mẹ́fà tó ṣe ha ha ha, méjì jábọ́ lẹ́nu ẹ̀. Torí ibi tó ti ṣe ha ha ha, méjì tó jábọ́. Torí ibi tó ti á tó ń pọ̀ kàkà bíi pé yọ fẹ̀ bẹ́lẹ́, ẹ̀yọ̀ kan bá tún ti pọ́nrá, ó tún bọ́lẹ̀ ọkù kan. Bó ṣe yá sáré ó kì lọ́rùn òun náà yá sáré rún mọ́nú agbada àgbo tí èèwẹ̀ bá a ṣe lò nù ọ̀sán lọ́dún kan. Wọ́n ń ya àdìlólò ọdún kan tán yányán. Àmọ́ ọmọdé yìí mà lówó bí sẹ́ ń lọ ọ̀dọ́ èbò nílò òkè òkun ń tí á fò káàkiri ni ọmọ lówó bí wọ́n gbọ́ láyé, wọ́n gbọ́ wọ́n mọ̀ lóde ọ̀run.
Bàbá, ẹ jọ̀ọ́, kí láǹfààní owó tí ò ní lẹ́bi láti lò? Eléyìí risky, mi lè ṣe é. Tẹ́dí ẹ bá lọ jàgbàdo kọ́ńkọ́.
Ẹ̀dùn náà, mo tún rántí ìkan ẹ̀yìn lẹ́yìn ìgbà tá a lè bọ́ ọ tún yáwó lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀. Èébí wọ̀ lọ lẹ́lẹ́dàá rẹ̀, tá a bá bọ́ ọ bá sọ̀rọ̀ tá a tù lójú ẹ̀ á bọ̀ yáwó lọ́wọ́ rẹ̀. Èyí ṣe pé ọ̀gbà dọ́múlé láǹtà kọ́, èyí kò ní pọ̀ gba dọ́múlé láǹtà tí wọ́n máa fagolo lé ọ káàkiri ọjà. Irọ́ o, ìwọ àtẹlẹ́dàá rẹ̀ ni tá a bá ti bọ́ ọ̀tún ìní ẹ̀fín ní pé ńgbà tó rí ń gbé ni kí ló ṣà ń wò. Ẹni abẹ́gùn ilé abẹ́gùn ilé, wọ́n ní abọ́ ṣọjà bò ṣọjà, wọ́n ní abọ́ olúbọ̀bọ̀ tìrì bọ̀ bàbá ẹ̀ẹ́gẹ́ orí kíní gbé ni. Èyí torí rẹ bá ti gbọ̀, orí rẹ ní ọ̀bọ̀ sọ fún ajé, ajé ọ̀wà lánàá fún ọ.
Rí eléyìí tí bá gbọ́ yín dáadáa wípé ẹ máa bá ẹlẹ́dàá mi, ẹ máa yáwó lọ́wọ́ ẹlẹ́dàá
Lọ́wọ́ ẹlẹ́dàá rẹ láti bọ́ ya owó.
Kì í ṣe pé ó máa la ẹ̀mí kọ̀ọ̀kan lọ.
Irọ́ o. Ìwọ àtẹlẹ́dàá rẹ nìkan ni sọ. Nǹkan wẹ́rẹ́wẹ́rẹ́ náà sì ní tọ́mọ ẹ̀dá padà ọba tán, kò sí nǹkan tó lé ń bẹ̀. Ẹlẹ́dàá rẹ ni, ẹlẹ́dàá rẹ ni, iye ò dáa pọ̀.
Mo fẹ́ yẹn.
Ọ̀dà.
Màá dẹ̀ lówó lọ́wọ́.
Nítorí ìdá ẹgbẹ́ ayọ́ ìjọ́rí olówó rẹ ò ní pé méjì lóde ilẹ̀ yìí. Níbi tí ó lé owó dé, wọ́n lówó láyé, wọ́n mọ̀ gbọ́ lóde ọ̀run. Ẹ̀gbẹ́ ayé wí ẹ̀dọ̀rún gbà ó. Iná rọrọ ní sáwá jẹ́ alẹ́ òrìyàn ní sáwá. Ọ̀sán gẹ́gẹ́ la pẹ́lẹ́ kùrù tí fi wu bí ajá ìsìnkú sí láti wọ̀fà ìwọ̀fà kò ní dàgbà kó lówó sí lọ́wọ́ òun mọ́. Ajé o, ajé olókun o, ajé olókun o, asọ̀rọ̀ dayọ̀, ọ̀bàrà bọ́gbẹ̀ mọ́lẹ̀, ọ̀bàrà bọ́gbẹ̀ mọ́lẹ̀, dífá fún olókun nígbà tí omi olókun ò tó bọ́jú, ó dífá fún ajé, ajé ń sunkún lọ sọ́dọ̀ Olódùmarè, wọ́n ní kí ẹbọ ní kó rú, ọgbọ́n rírú ẹbọ ó rú, ọgbọ́n tù fún bẹ̀ ó tù. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní sẹ̀ lájẹ́ káàkiri ọyá o, Adédọ̀tún wá bọ́ lọ́jọ́ tòní, ẹlẹ́dàá Adédọ̀tún, ibikíbi tó bá wà kọ ọ̀rọ̀ wá, kọ sáré tètè kó gbégbá ajé wá o, ọwọ́ sáré bọ́ o, ọfẹ́ yìí tí ọ́, kọ́ ọ̀fẹ́ yìí tí o, kó gbé dé kó gbé gbogbo ọ̀la tó kó gbé gbogbo ọ̀la. Dọ̀tún o, ifákífá tí borí ogbè sí ọ̀bàrà nìkan ló borí ogbè mọ́lẹ̀. Gbogbo ibi tó bá dé látòní lọ ọ̀dọ̀bàrà, ọmọ bo gbogbo àwọn ẹgbẹ́ rẹ mọ́lẹ̀ nínú ọlá, ọ̀dọ̀bàrà, ọmọ bò wọ́n mọ́lẹ̀ nínú iyì, ọ̀dọ̀bàrà lónìí o. Gbogbo ibi tó bá ń dé àyè ọmọ fẹ́ ọ ní o, ẹlẹ́dàá rẹ ti yọ́nú sí ọ o, ìgbà ajé rẹ nìyí. Bẹ́ẹ̀ mi àìká ludò tán ká tó lòtútù mú ni gbé dáadáa o, ọgbọ́dọ̀ bọ́ọ̀lù lẹ o, ọ̀ ṣe lọ́jọ́ ọdún lé ní o. Sọ́gbọ́rọ̀ mi, ẹ̀ẹ́ta ti ń bẹ nínú rẹ̀, ó kó lóòrọ̀ kùtù tó bá ti jí, ó wúre sí gbogbo àdúrà tó bá ṣe sí ẹ̀yọ́ ṣẹ bẹ́ẹ̀, gbogbo àwọn ètò yòókù náà ó tó kó lọlé tó ti yé, máa wúre sí i. Ó ti dọ̀bàrà lónìí, apá àtàkùn ní kọ́ o, gbogbo tó bá ń dáwọ́lé yọmọ rí bẹ́ẹ̀ ni o, yọmọ rí bẹ́ẹ̀ ni. Kẹlọ́dún àwọn wọn lọ́dẹ ìlú lọ́dún akẹ́lọ́mọ àwọn òde ìlú lọ́mọ ará lọ́mọ agúnà èrò lọ́mọ apá ẹ̀dá lónìí ẹ̀dá tèmi sílẹ̀ lónìí òun rẹ̀ la kéré fi pòyò sákèrè báyìí pòjò lọ́lọ́dúnmarè gbàmú táwé ayé bá wílẹ̀ gbọ̀rún ọgbà tó ìwé ayé wí o.
Ẹgbẹ̀rún ẹgbàá o, kó rí bẹ́ẹ̀ kọ́sẹ̀ bẹ́ẹ̀. Ọ̀dọ̀bàrà lónìí o, ọ̀dọ̀bàrà lónìí. Kó bo gbogbo ẹgbẹ́ ìmọ́lẹ̀ nínú ọlá o, kó bo gbogbo ẹgbẹ́ ìmọ́lẹ̀ nínú yìí. Bẹ́ẹ̀ ni tó ń tolúwo tùfẹ́ ìtòjìgbọ̀nà. Gbogbo ń tẹ́lẹ̀dá rẹ bá fẹ́ ní kọ́ ọmọ bá fẹ́ o, kó o lè bá a mọ rí dùnú rẹ̀. Nípẹ̀bọ̀ mọ́dà abẹ́ bọ̀ lọ àṣefín o mẹ́mà ẹ̀bọ̀ nìta kẹ́bọ̀ mọ́dà àṣẹ.
Bàbá. Bàbá, ibi rẹ wà, ìkà ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ìkà gidi òun ni yín. Kí ló dé tẹ̀ sọ fún mi pé gbogbo nǹkan tí màmá face òun ni mo bẹ̀rẹ̀ sí face lẹ́yìn ìgbà tẹ̀ ṣe ájò tẹ̀ ṣe fún mi? Kí ló tẹ̀ sọ fún mi?
Kí ló face?
Kí ni mi ò face? Bàbá, ìyà ni everyday, mi gbúdọ̀ déjú báyìí, ìyà ni wọ́n máa fìyà jẹ mí. Kò síṣẹ́ tí mo ti ṣe lójú oorun. Kí ló ṣẹlẹ̀? Máa jí báyìí, gbogbo ara máa ro mí ni, gbogbo ara máa ro mí. Kí ló dé?
Àyà mi padà wá gbowó wá gbọmọ. Àyà mi padà. Nọ́ọ̀sì gbọ́dọ̀ mi bí ìgbà tó jẹ́ wípé ògiri ilé ọ̀yà lulẹ̀. Dọ̀tún, ẹ ń bá rí ọkọ wù ọ́ dáadáa o. Ẹni ọjà mọ̀lá tí ọ̀pọ̀ wọlá lọ́rọ̀ rẹ bọ́ bá tiẹ̀ gbèsè kò ní í san, ó gbèsè ní olè ní ọ pẹ̀lú. Bẹ́ẹ̀ ni, ṣé wọ́n gbàgbé pé ayáwó fún ọ nìkan ni? Ọwọ́ ayáwó tẹ́ odùn rí odùn wò, ọ̀fẹ́ máa dá owó padà ibi tó ti yá. Ẹ̀ṣọ́ àmọ̀ fún òṣìṣẹ́ rẹ̀.
Bàbá, so ẹ set me up ni. Ẹ mọ̀ ń pa ẹ̀, ẹ mọ̀ ń pa gbogbo nǹkan tó tí mò ń go through, gbogbo ẹlẹ́mọ̀, so ẹ set me up ni, right?
Mọ̀ ṣẹ́ẹ̀ṣì rẹ ọ̀fù.
Bẹ́ẹ̀ ni.
Èmi ṣẹ́ẹ̀ṣì rẹ ọ̀fù. Ẹ ní tá a bá ti jí ara ń rọ, bàbá náà pọ̀ bá ṣiṣẹ́ tára bá ń rọ, ẹ kọ́ lògùn èbó, bá bá sì lè lògùn èbó, káṣọ́ọ̀gùn pírí lọ́lọ́ngọ́ jí fún ọ. Ibi abá lù ọ́ lálùkì lójú oorun, ó sì gbé nǹkan lu rẹ, ara rẹ ó tún ṣe gáwú, ó sì tún lè dẹ́kun láti lè ṣiṣẹ́ lálẹ́. Wọ́n má gbìyànjú pọ̀ ní sùn o, bá bá ṣùwọ́ ó tọ́ tẹ́ bẹ́ẹ̀ nu o, kó o sùn lọ́dà kó o lè bá ráyè ṣiṣẹ́ dáadáa lójú oorun.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mi ò sorry láti sọ. Bàbá, ṣé gbọ́ nǹkan tẹ́ ẹ sọ? Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ kò make sense sí mi. Mi ò sorry láti sọ, kò make sense sí mi. Sọ̀rọ̀ nìkan tẹ́ ẹ sọ yìí. Bàbá, kémi gbé ọjọ́ àti máa sùn. Ẹ wù, ẹ jẹ́ sọ fún yín, mo ṣe bẹ̀rẹ̀ ni. Gbogbo nǹkan tí màá ṣe tí mi ò ní fi sùn, òun nìkan lèmi lé. Bẹ́ẹ̀ ni mo ń lé ní, mi ò gbúdọ̀ sùn.
Ẹ jẹ́ ń dára bí má bùgá má mi jọ torí bá bá kúlọ̀ gbìyànjú àti má sùn, apami tẹ́ńṣẹ̀ ọkàn pọ̀ dànù.
Lápáta ni kò lè pa mí. Bàbá, ẹ jẹ́ sọ fún yín, bàbá. Bàbá, ẹ jẹ́ kí n sọ fún yín, tẹ́yìn bá bí ọmọ, ẹ jọ̀ọ́, ṣe máa gbàdúrà orúkọ tó ń ṣẹlẹ̀ sí mi kó máa ṣẹlẹ̀ sọmọ yín? Ṣe lè ṣe irú àjò gbẹ̀mígbẹ̀mí tẹ fẹ́ fi gbẹ̀mí, ṣe lè ṣe fún ọmọ yín? Ẹ ṣe fún ọmọ ẹ bímọ ni? Ṣé ẹ bímọ ni?
Ọ̀rẹ́ mi lé.
Mo rán yín sílẹ̀, mo rán yín lọ sẹ́ni ẹ̀, ṣé ẹ bímọ tí yín ni? Ìkànnì àwọn mi ò mú lélẹ̀.
Ọ̀rẹ́ ò lè sí mi.
Bàbá yìí, mo bá yín jàre, ṣe máa lọ́rọ̀ jàre sí lọ́rọ̀ owó nìyẹn. Ẹ dá mi lóhùn jàre, ẹ dá mi lóhùn. Ẹ wo, àtúnṣe ni mo fẹ́. Mo mọ̀ pé fẹ́ lọ kì í nǹkan tẹ́ fẹ́ ṣe, fẹ́ lọ kì í wá fún mi ni. Ẹ gbọ́dọ̀ jù gbogbo nǹkan tẹ́ jù sí mi láì fún mi. Kí ló ṣẹlẹ̀? Ẹ wo, ìkànnì jàre, ìkànnì. Kí ló dé? Ẹ kọ́ mo bá sọ̀rọ̀ ni. Ẹ kọ́ mo bá sọ̀rọ̀, ẹ gbé sìgá sẹ́nu. Mo gbẹ́ wọ́n so disrespect. Mo bá sọ̀rọ̀, ẹ gbé sìgá sẹ́nu. Bàbá, okay, fine. Tẹ bá mọ̀ pé etí yín wọ́n ti gé yín létí lọ, ẹ̀gbọ́n kọ̀ọ̀kan mọ́. Èmi kò sọ fún yín pé èmi kò ní nǹkan tí mo fẹ́ bá yín sọ mọ́. Ẹ wo, at this junction, mi ò ṣe mọ́, mi ò ṣe mọ́, mi ò ṣe mọ́.
Ọ̀sẹ̀ mọ́ rárá rẹ̀ rèé, wọ́n sì rí ọ̀lọ́mọ yọyọ lẹ́yìn.
Bíbá máa ẹ wo, mi ò tẹ̀ nílé kankan tí mo lọ. Jẹ́ sọ fún yín, bíbá máa wà, ẹ máa ọdún ẹ̀ fún mi ni.
Dọ̀tun, Adédọ̀tun, ó ṣeun tó tó yìí. Ẹ gbà mí, àṣé àwọn ni mò ń jẹ. Ó dé mọ bí mo ṣe jẹ. Ìwọ ló ń fi ara ẹ jìyà fún àwa táwa fi ń gbádùn. Ó dẹ̀ mọ̀ pé afúntọ́ ni ẹ́, afúntọ́ ni, afúntọ́ ni. Ìyá ẹlẹ́gbọ́n mi, ìyá ẹ̀dẹ̀ ti ṣaláìsí. Èmi ni mò ń tọ́jú ẹ̀. Ọmọ yìí dẹ̀ fẹ́ wúrúwọ̀ tó wù, kò lè pè mí kó béèrè ìmọ̀ràn. Ó ṣe tó tó yìí. Ah! Ayé mi o.
Màmí, ẹjọ́ mi kọ́. Màmí, ẹjọ́ mi kọ́. Èyí náà bọ́ tẹ́ ṣe wà tẹ́lẹ̀. Ẹ̀gbọ́n Inú kò sí kò sí ìdíyà mi kú sí. Ìyá tó bí mi lọ́mọ, mo lùsì wọn lónìí, kò sí kankan. Báwo àbúrò kan ṣo tí mo ní? Ó kò torí ₦150,000 bá mi. Ẹjọ́, ẹ sọ fún mi. Ṣẹ́jọ́ mi wà ní? Bá mi, ṣẹ́jọ́ mi ní kí lè kọ́ tẹ̀ bẹ́ẹ̀ kì í ṣe? Ṣé báwa Yorùbá la máa sọ pé ìran mẹ́ta ò tó ṣì? Báwo ló jẹ́ kí n ṣe kan tí mo ṣe? Ìyá yìí pọ̀ fún mi, ẹjọ́.
Òwe burúkú tẹ̀ tẹ̀lé nù tẹ̀ fi ṣe tẹ̀sí. Ìran 15 lè tòsí. Ẹ wá wo eléyìí tẹ́ ẹ ṣe yìí, ó yẹ kẹ́ ẹ ti ra gbogbo ayé. Ẹ wo, ìran 15 ó lè tòsí nínú kádàrá Ọlọ́run. Lẹ́yìn ò bá gba tí ń jẹ́ kádàrá Ọlọ́run, àmọ́ yàtà wá kálí àlàlá ìfàwọ́ àti wòó iná láàbálígò làmúra ọkọ́díjà lálá olùkú lè ṣe nǹkan Ọlọ́run kankan fún Ọlọ́run nígbà olúwe ó jẹ́ ìyàkú ni. Gbogbo eléyìí tẹ́ ẹ wá ṣe yìí náà, ẹ ti ra gbogbo ayé báyìí o. Ṣe rí ojú ti olówó yín tó pa màálù òtòṣì tí ò wá lè dá jẹ, ojú tirú yín tẹ́ ẹ lọ bẹ́sù tẹ́ ẹ padà wá bọ́ lọ́hùn aláòde yín bó ìsàtú àlè yìí. Ṣe rí ní ayé tẹ́ ń wò yìí, ká tó dáyé òun láláyé tí ń ṣayé. Bá a bá tó kú òun bẹ́ẹ̀ tá a bá sí mọ́, aláyé ò tún máa ṣayé. Ṣe wá rí gbogbo ń tá a bá wò ó lè lé láyé, tá a bá wá kó o jọ tá a jẹ́ èèyàn láyé, ọjọ́ tá a bá kú tá a bá sí mọ́ tá a kú ò láyé, kò sí nǹkan kan tó sìn wá pẹ̀lú ẹ̀, bá ti wá náà là á ṣe kú ò láyé. Ó ní ilé ayé, ilé ayé, ilé ayé, ilé ayé, ṣojú báyìí lọ ní, ṣojú báyìí lọ ní, tẹ̀wá mo ló ní kó kó kó. Ìyá wa nínú Olúwa, abẹ́ rí báyìí.
Àáfà tí yóò tiẹ̀ ní bàjẹ́.
Àmín.
Ọ̀rọ̀ yín àdàyọ̀, Ọlọ́run ní gbóhùn kúrò ní.
Àmín ya Allah.
Ìyá wa, Ọlọ́run àfi yín lọ́kàn bọ̀. Ìránṣẹ́kùnrin, kí ló bá débẹ̀? Ìsìn tá à ń sin olówó tó ń fúnni lálòkù aṣọ, tá a bá sinra ẹni bẹ́ẹ̀, á ra aṣọ tuntun. Ìsìn tó wá sí mámọ́nì tó ń gbéra ẹjọ́ lẹ̀ níwájú ẹ̀mí èṣù tó ń yẹ ẹ lówó, tó o bá gbéra ẹ ṣọ́lẹ̀ níwájú Ọlọ́run ọba, tó o bá bẹ̀, ó dájú àti ju bó ṣe wà yìí lọ. Wàá ti kọ́jú kan tó kọ́ ẹ. Àbájọ Bíbélì sọ̀rọ̀. Ó ní ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ̀yin ọlọ́rọ̀, ẹ wá sunkún nítorí òṣì tó fẹ́ ta yín.
Ó sọnù Kùránì náà, ìyá wa. Ó ní wá ìsáásá lákà ìbádí ànífà ìní kọ̀ríbù jíbù dáwàtà dá ìsá dàání fàlíyàtẹ̀ jíbúlí fàlíyómìnú bí ilà aláwòye. Ó ní I am so near. I am the one who answer the prayers of everyone who supplicates.
Ìyẹn ni pé òun lọ́ba tó ń gbọ́ gbogbo àdúrà ẹ̀dá. Ọba lè wí lè ṣe ni, obìnrin kìtì ni. Ọba láàánú tó ju gbogbo ayé lọ.
Mami, ẹ jọ̀ọ́, ẹ má bẹ̀ wọ́n kó bá mi bọ̀ lọ́hùn. Ìnira ipò fún mi, ìyà ipò jù fún mi, ìfẹ́ ṣe mọ́, ẹ jọ̀ọ́.
Yé!
Kí ni? Kí tún ni? O gbọ́ kí ni?
Mo gbọ́.
Kí ló tún gbọ́?
Mo gbọ́.
Kí ló gbọ́?
Mo gbọ́. Ṣé mo ti sùn ni? Ṣé mo ti sùn? Ṣé mo ti sùn?
Yé! Oṣù. Oṣù.
Kúlídà yánà kúní bàrídà wà sàlámù àlà Ibrahima.
Àmín Jésù.
Àmín Jésù.
Àmín Jésù.
Bàrídà wà sàlámù àlà Ibrahima.
Mo ní àgọ́ onílé, àgọ́ ẹ̀yin tá gbáyé lé lọ́wọ́. Mo ní àgọ́ ẹ̀yin tá mo kọ́ tá jẹ́ńjẹ́. Mo kọ́.